Tola Teriba. Good morning.
All right, newspaper review in English. This is what we do. And of course, we give you space to contribute at your pace to whatever topic of the day that you so choose to contribute to. This is how we do it Mondays through Saturday, 6:30 to 7:30 a.m. And we do this live on the radio network of the Broadcasting Corporation of Oyo State. This is Oluyole 98.5 FM right here in our studios, Liakede Orita Bashorun Ibadan. And from here, we're broadcasting live on Agility 92.1 FM, Okeogun 96.3 FM. It's been a while, all the Okeogun people, you know. Ogbomoso has been winning too this week, eh, Tola? So,
Yes, I wonder people in Okeogun.
Okeogun people, let's see you again this morning, eh? All right. We're also live on our social media platforms. On Facebook, we're live on facebook.com/Oluyole98.5 FM. On Twitter, we're live at Oluyole FM. If you prefer website, www.bcos.tv/listen. We are also there on Instagram at Oluyole 98.5 FM. We're also on Radio Garden and Mixlr.com. Mixlr.com/Oluyole FM. That's the website for you to join. Okay, are you the phone line person? You want to call in so that they'll hear your voice? No problem. In due course, we will open the phone line. Of course, our phone number remains the same, 08055009850. Don't call it now. Not yet. All right. Today is the 28th day of the fifth month, May, the year 2020. This is just one day to Democracy Day, May 29. So by tomorrow, we'll be saying May 29. Happy New Year, to His Excellency Governor Oluwaseyi Makinde in office.
Democracy.
To be exactly 1 year. And just for the records, hope you have been joining our discussions on the commemorating the 1 year in office of His Excellency. We've been having discussions 9 to 10 a.m. and of course 1 to 2 p.m. every day since Monday. We've been hosting commissioners and members of the cabinet, and we also have someone also today, 9 to 10 a.m. and of course 1 to 2 p.m. Please don't miss it. And this is how, we get to, check out the scorecard for the Seyi Makinde-led government. Don't miss it for anything. I mean, there's a lot to learn. I actually heard of some new projects yesterday too that I didn't know about before.
And tomorrow is the big one. Mr.
His Excellency himself.
Governor himself will be live and direct on the radio and television channels of BCOS, and of course, well, other stations will be hooking on to BCOS for the live transmission of Mr. Governor. He will be talking to the people, he will be talking to you, and he will be giving an account of stewardship, the journey so far in the last 1 year. You don't want to miss it, definitely.
That's it. You do not want to miss it. His Excellency will be here, and it will be live. It will not be recorded. There will be interaction. So please keep it a date with us on the Broadcasting Corporation of Oyo. So today is May 28, 2020. May 28th is the International Day of Action for Women's Health, which for over 30 years, women's rights advocates and allies in the sexual reproductive health and rights movement worldwide have commemorated in diverse ways. International Day of Action for Women's Health, May 28th. All right, we go straight to the papers. I have two newspapers right in front of me, the Punch newspaper and the Guardian.
And I have a copy of the Nigerian Tribune.
All right, straight to the Punch newspaper. Federal government can't cope with increasing coronavirus cases, according to the minister. So right 21 states have fewer than 100 beds each, says PTF. Government shortlists 3 Nigerian drugs for investigation out of 19, right? A Nigerian's evacuation suspended. U.S. deaths cross 100,000 mark. Details of that on pages 2 and 5 of the Punch newspaper.
Doesn't sound too good, that aspect about not being able to cope with increasing numbers.
Telling you, beds are saturated.
All right, COVID-19, federal government plans staggered reopening of schools, says 3 local solutions for investigation. Those are the riders, and a pre-flight test for evacuees in countries they are exiting. 3 lessons Nigeria should learn. That's coming from Baba Obasanjo, former president. Can submit guideline to PTF for reopening of churches. And that's as Akeredolu, that's the Ondo State governor, lifts ban on religious activities. Lagos discharges 87 patients.
Banner headline and the riders from the Nigerian Tribune this morning.
Quite interesting. I've never violated any process in AFDB. Adesina. Our own Akinwumi Adesina is the one saying that. I've never violated any process. Akinwumi Adesina.
It looks like it's been placed on the hot seat. And this one also says AFDB innocent of all allegations. Additional. Page 31 of the Nigerian Tribune.
All right. I think it's even on the front page of the Guardian. Confusion. They have another angle to this, which I so much love on the Guardian newspaper. It said, confusion over Adesina's bid for fresh tenure as AFDB's boss. So it's more about whether he wants re-election or maybe some people don't want him back. And there's a writer, bank's chief thanks stakeholders, pledges to stay on. Nigeria, largest shareholder, keeps mum amid intrigues. Now, that's not fair. That's not fair.
And additional, and the man now being placed on the defensive.
Zaman,
This is a man with a very robust reputation for integrity.
his CV is intimidating. I mean, he has served, of course, we know he has served as Minister of Agriculture right here in Nigeria. This is a time to stand up for him. If time permits, we'll take that story.
All right, what Southwest states should do to make Amotekun succeed? Alao Akala, page 30 of the Nigerian Tribune.
Yeah, well, from a former police officer himself, of course,
Yes, that's the point. He should know.
yeah, sure. We have reps clash as panel report blames Nigerians in China. Wow. Reps clash as panel report blames Nigerians in China. That's on page 7 of the Punch newspaper. I saw a bit of that sitting yesterday. We could see people coming up with dissenting opinion. And I'm like, hello, this is the time to stand together as a nation.
Oh, stand for your own people.
Well,
But no matter what those Nigerians must have done, atrocities were committed against them in that country.
this is a time to stand together as one.
And start blaming your own people. Well, NDDC probe, we won't succumb to blackmail. That's coming from the Senate. That's one of the Nigerian Tribune. Remember that story, that NDDC story yesterday, where the MD was
Audit. The guy shouted, Ogakini, are you not the one that told us to put this thing? You know, when I see things like this, I just smile. You know, I was also watching an interview on a particular TV station yesterday. They interviewed the current MD of the NDDC. And he was saying, it's not our fault, they are sabotaging us. After all, like 500 projects were put into the thing by legislators.
fake projects.
I said, hey, hey.
You know, I have a feeling that very soon we may not hear anything about them.
I mean, because when they begin to mention names, they won't even allow their names to be mentioned. You know, you will notice, I mean, moreover, they have new set of people on board at the NDDC. You know, you want to ask, are these new people too? You know, also, but I think those people are working based on what they found on ground. That see, it's not just the people on ground in the Niger Delta. Some legislators are also involved. I wish this investigation can go on and expose these people.
I bet you the more you look, the less you see that.
I wish, I wish, I wish, I wish. Churches may reopen in June, says CAN. Christian Association of Nigeria says churches may reopen, may reopen. You know, we are also in May. May reopen in June, says CAN. Details of that on page 10 of the Punch newspaper.
Well, ongoing talks with the government and other stakeholders, well, I believe they work something out.
Yes. They should.
Now, Kano abolishes Almajiri system. That's on page 4 of the Nigerian Tribune.
That would be nice.
Kano without Almajiri.
No, that would be nice.
Kano.
I'm thinking 2023. Okay, I didn't say anything. Federal government to certify airlines before flights resume. Okay, I think I saw this somewhere yesterday. Was it on TV? They were saying that local flights, commercial flights might resume pretty soon. All right, so federal government to certify airlines before flights resume. Page 19 of the Punch newspaper.
Politics this morning, Edo Guber, why I want Obaseki seat. That's coming from Ize Iyamu. 7 aspirants step down for him. Oh, wow.
Interesting.
No man can stop me, says Obaseki. APC candidate can't imagine Abuja, he adds. We shall be fair to all, says APC National Working Committee.
But in a situation where the umpire is already siding with a contestant,
No. And well, it's going to be a war mainly between Obaseki and Oshiomhole.
definitely, it's been decided. And I was saying that, it's the National Working Committee of the major party, of any party, that decides, the election and all that. And now we can already see where the supposed umpire, they actually, more or less, endorsed him yesterday in Abuja, while the governor remains in. Well, we'll see how it turns out. I hope they don't make the Zamfara mistake. I'm pretty sure the opposition is just waiting.
And to be well, time for the two major characters to show the people, or do I say, to show the system who is the bigger elephant in this. Well, we say when two elephants fight, but well, we have the elephants have sizes, so it will be time to know who actually the bigger elephant is.
Yeah. So it was a bigger elephant. Interesting. All right, you took this story a while ago. Federal government issues guidelines for reopening of schools. Can NSCIA submit rules for resumed worship? Churches may hold services first Sunday of June. That's on the front page of the Guardian newspaper.
Our Lake Chad countries get $346 million World Bank facility. Front page of the Nigerian Tribune.
That's interesting.
About time to talking about what Boko Haram has done to those countries of the Lake Chad region, so to say.
As in, sometimes I pity them. I pity them. The Chadian military, administrator, president now, he spends more on military hardware than anything else. Military hardware.
Incredible.
Because that location where they are, you just must be fortified. And I think he's doing well thus far. He came to Nigeria, even, routed Boko Haram in a particular location and all that. But these guys need development.
And I pray this loan facility is used well by African leaders. I get the feeling that these international finance institutions are always so quick to grant these loans, knowing that we will not use it well. And well, I think that's more to their own advantage, if you ask me. If you don't use it well and you still have to pay back, and generations of unborn Nigerians, unborn Chadians, unborn Cameroonians still have to service them these loans. So I think it is yet another opportunity, and I pray we all in countries in that region, we use this new opportunity, this new facility, we use it well for the benefit of the people of that region.
Yeah, we seriously hope so. COVID-19 deaths reducing amid disturbing cases, says minister. That's on page 3. You can find full details on page 3 of the Guardian newspaper. We also have why Africa records lowest COVID-19 cases deaths by WHO. I think I would like to take that. I'm interested.
A lot of reasons have been adduced for that.
Yeah. So if WHO is coming up with a reason, I'd like to know. I'm sure you'd like to know too. That's on page 4 of the Guardian newspaper.
Some have said that it's because of our weather conditions. Some have said it's because when we do bath regularly that we so
Yes. It's okay.
well, those are the interesting reasons that people have given for why Africans are not dying in droves during this COVID-19 pandemic. Evacuees to undergo pre-flight test before leaving for Nigeria, says minister. And UK cancels flight arrangement with Nigeria. That's on page 3 of the Nigerian Tribune.
Leaders seek better welfare, education, enhanced future for children. Also on page 4 of the Guardian newspaper, we have Kaduna extends lockdown by another 2 weeks, relaxes movement. That's on page 6 of the Guardian newspaper.
And two die from COVID-19 in Oyo, 17 discharged. And a famine, Benue government plans 2 days off every week for workers. That's on Pages 4 and 5 of the Nigerian Tribune.
All right, back to the Punch newspaper. We have these stories. Just take them one after the other. PDP member-elect blocks Kwara Assembly entrance, seeks inauguration. That's on page 11 of the Punch newspaper. We have 7 killed as truck car crash on Ilorin Jebba Road. That's on page 7 of the Punch newspaper. And the Edo story you took, Ize Iyamu emerges Oshiomhole faction APC camp candidate Obaseki kicks. That's on page 11 of the Punch newspaper.
And we have on this one, community policing, Southeast governors reconcile with IGP. Makinde inaugurates Crodom to combat Okeogun criminalities. And what Southwest states should do to make Amotekun succeed, we took that earlier.
Yeah.
And Ogun to curb spread of COVID-19 through waste management. That's on page 30 of the Nigerian Tribune.
Nice. 200 Zamfara Katsina bandits killed in airstrike, says the DHQ, Defense Headquarters, right there. That's on page 7 of the Punch newspaper. Also, please torture man to death. Wow. Over friend's offense.
Oh.
Detain cops. I for God's sake. Police torture man to death over friend's offense. Detain cops. Pages 4 and 5 of the Punch newspaper.
To police brutality in this country.
It has to end. And finally, we have from the Punch newspaper, PDP accuses Fayemi of selling Ekiti governor's lodge in Abuja. It is well. Page 11. That's a serious allegation. Page 11 of the Punch newspaper.
Selling governor. I say Ikere Gorge Dam Road among projects are being funded, says Makinde. It's been funded by the Rural Access and Agricultural Marketing Project, for which Oyo State has provided counterpart funding. And that's Governor Makinde making this known while handing over COVID-19 package to 100 farmers in Iseyin local government area at the Government Technical College, Iseyin, page 26 of the Nigerian Tribune.
Oh, sounds interesting. COVID-19 update for today. I think we have a new state on the table. Yes, a state has joined. Yeah, total confirmed cases in Nigeria now stands at 8,733. Discharged cases, 2,501 persons have been discharged. Death toll still stands at 254. The states, in no particular order, Lagos has the highest with 4,012 cases, confirmed cases. The FCT has 519 cases, Kano has 936 cases, Osun has just 44, Oyo has 252 cases, Edo has 240 cases, Ogun has 242 cases, Kwara with 85 cases, Katsina with 358 cases, Bauchi with 233 cases, Kaduna with 215 cases, Akwa Ibom with 35 cases, Delta with 51 cases, Ekiti 20, Ondo 24, Enugu 18, Rivers 171, Niger 30, Benue 7, Anambra 11, Borno 257, Jigawa 241, Plateau 97, Bayelsa 12, Kebbi 32, Zamfara 76, Yobe 47, Abia 10, Gombe 152, Sokoto 116, Adamawa has 38 cases, Taraba 18, Ebonyi 36, Imo 34, Nasarawa 62, and the new kid on the block, Kogi, 2 cases. Finally, I'm not happy about it, so that people will not think I'm just saying, finally they had to test for COVID-19.
Are they just testing, or they've been testing and the tests have been coming out negative until now?
According to the NCDC, one, there's no lab in Kogi State.
Oh.
Yes. Two, they had about maybe 2 cases before the NCDC crew came and they told them to quarantine. They ran away, according to the Kogi State governor. So it was more or less like less than 5 tests, and all that and all. But now, I think they are now testing. They probably have agreed now with the NCDC guys.
And now counting.
Yeah. But I hope things have not gone worse before this. I hope so.
I just hope so. Cross River is still not here, and we pray they don't come. I mean, we wish they don't come.
Our last man standing.
You know, they have a governor that is very corona vocal. And is always, I pray they don't get here. That's just, you know, let's leave it at that. You have a story there.
All right, I'll take some of the stories. COVID-19, federal government plans staggered reopening of schools. And the writers also say can submit guidelines to PTA for reopening of churches. And the three lessons Nigeria should learn. That's coming from Obasanjo, the banner and some of the writers this morning. I'll take this one on the planned staggered reopening of schools. The federal government has revealed that it may stagger reopening of schools across the country as it plans to roll out comprehensive measures for safety. Minister of State for Education, Chukwuemeka Nwajiuba, made this known on Wednesday at the briefing of the Presidential Task Force on COVID-19 in Abuja. He also debunked reports in a section of the media purportedly announced by the Secretary to the Government of the Federation, SGF, and Chairman of the Task Force, Mr. Boss Mustapha, that schools would reopen on June 8. Nwajiuba, who reiterated that no date has been fixed for the opening of schools, said government wants to be sure that children can go to school, return safely, and not be conduit for the spreading of the virus in the society. He said throughout this week, we have been deliberating on what it will require for us to forge ahead. And on this day, that is Children's Day, that is yesterday, it is instructive for us to explain to them that what it is that we are thinking and what it is that we are working on. We want to say, number one, the material that the chairman of the PTF spoke about, which is an announcement purportedly from him that we are reopening all schools on the June 8, 2020, did not emanate from us. Federal government plans staggered reopening of schools to roll out guidelines on safety.
I think it's nice. Whether we like it or not, we just have to move on. And if you ask me, one institution that we really need to look into reopening them, schools.
And honestly, if you look at them, these considerations by the PTF and weigh it side by side with what is happening around the world, you will see that nations have decided to move on while mitigating the impact or the effect of COVID-19 as much as possible. Now, it's not as if these countries are totally out of the woods yet, but really, the world must keep working and we cannot afford to bring the clock to a standstill. So the disheartening part of it all is having to face the grim reality that COVID-19 may have come to stay. And it's something that will not totally go away, but each nation just has to make its own effort at managing this unwelcome visitor, so to say.
So unwelcome, if you ask me. So unwelcome. And, you know, while trying to copy the lockdown, you know, from foreign countries, especially Western countries, they have their online classes ongoing. People are graduating. Schools are still, you know, I spoke with a friend somewhere in a state in the US, and I was like, well, my son, yeah, they just resumed again. I said, resumed? Were they ever in school? He said, no, school never stopped.
Oh.
I said, oh, you see our life?
And they're even doing convocation online.
I'm telling you. So, I mean, are those the people we are trying to, you know, compare ourselves to? We had better see a way. Thank God we have low COVID-19 cases and deaths. Well, let's just see how we can move on as a nation. And that's not to underplay or to downplay the fact that COVID-19 is real. All right, this story is on the fourth page of The Guardian. Why Africa records lowest COVID-19 cases, deaths by WHO. More expert back use of chloroquine in managing coronavirus. Women with virus can breastfeed their babies. The World Health Organization, WHO, has declared that Africa is doing better than other continents in the management of the coronavirus pandemic, with lowest number of cases and deaths so far recorded. Ooh, we deserve some accolades. So we are doing better. Figures it released yesterday showed that Africa has 1.5% of global reported cases of COVID-19 and has less than 0.1% of deaths. Latest COVID-19 situation report, 127 data as received by WHO by 10 p.m. CEST, May 26, 2020, showed that Africa has 83,044 cases and 2,214 deaths compared to 404,512 global cases and 343,514 deaths. America has highest number of cases with 2,454,452 cases and 143,739 deaths, followed by Europe with 2,041,705 cases and 173,213 deaths. Eastern Mediterranean with 438,900 cases, 11,293 deaths. Southeast Asia has 210,273 cases and 6,140 deaths. Director General of WHO, Dr. Tedros Adhanom Ghebreyesus, at the media briefing on May 25, 2020, said, so far, quoting him now, so far, although around half of the countries in the region have community transmissions concentrated mainly in major cities, Africa is the least affected region globally in terms of number of cases and deaths reported to WHO. Africa has 1.5% and all that. However, a professor of pharmacology and pioneer director general of the Nigerian Institute of Pharmaceutical Research and Development, NIPRD, Professor Charles Wambebe, and chairman, Association of Hospital and Administrative Pharmacists of Nigeria, AHAPN, Dr. Kingsley Chiedu Amibo, have explained why chloroquine should be useful in the management of COVID-19. Wambebe said, from the theoretical considerations, chloroquine should be useful in the management of COVID-19. Firstly, chloroquine has antiviral activity. The Chinese scientists confirmed it before they started using it to treat their patients. Secondly, chloroquine has immune modulatory properties. Why Africa records lowest COVID-19 cases, deaths by WHO. In short, we have been able to manage it better than the rest of the world. Kudos to my African people. Proudly African today.
But you know, something doesn't seem to add up, Dayo. In the United States, there was this report that said that African Americans are among the highest list of fatalities consists of African Americans. And so I'm wondering, is it about these are blacks? So is it about where the region, the location of victims of COVID-19, or is it about which part of the world you live in? Is it that there's something in Africa, in the African environment, that is responsible for this low number of fatalities?
I don't think the challenge is in the pigment of our skins, whether you're black or not. Clearly, African Americans dying in America has shown that, so it's not about the skin color. But I think it's more about location. And when I say location, I'm not talking about Africa, being in the temperate sun and all that. Most of the African Americans in the U.S. are form a huge chunk of those who go out to work, frontline, guys, medical guys, and those who are not in that front line, either running the commercial bus services, they're exposed.
Oh. Mm.
Unfortunately, these are the guys that do not have access to basic healthcare. They are the ones who get to live in, they call some places called projects, like the slums. They are the ones that live mostly there. And unfortunately, those are places where you don't have access to basic health care and usually very dirty.
Mm.
That's the truth.
Mm.
For every major popular city you see on TV by the US, they have one slum too.
Oh, definitely.
That's the truth. That's the truth.
For a visitor, you begin to wonder that, oh, is this the America that I see on TV? Is this?
I'm telling you, there's a Harlem, there's a Bronx, they have all those places. So, I mean, and that is where these guys are concentrated. So, to a very large extent, what I'm talking about now was actually, was on Fox TV. They actually sat down, brought people, and they explained that, see, he's even a black man. He's a Nigerian that's even leading the COVID-19, their quest for vaccine and all that in the US. So it's really not as if the blacks are, but the truth is most of these guys are in locations where they do not have access to basic health care. That's the unfortunate part. So, unfortunately, here in Nigeria, well, we are not good,
Mm.
to a very large extent. And Tola, let's just say this, speaking truth to power, we probably would not even have had any case
Mm. If we had done the needful.
if that's just it at the right time. We probably would not have had any at all if we had just locked down our ports, our borders early enough. I mean, we would have been fine.
By now.
Mm.
All right. So there's this case, there's this story, I beg your pardon. Our own person, it's even an Ibadan person. It was,
Mm. Okay,
now one of our very own that is under fire now, across the world, not just, confusion over Adesina's bid for fresh tenure as AFDB's boss. Time check 7:01 a.m. Destination time 7:30 a.m. We'll take a couple more stories and we'll open the phone lines. Do not call yet, please. A confusion over Adesina's bid for fresh tenure as AFDB's boss. That's on front page of The Guardian. The second tenure of Nigerian-born Dr. Akinwumi Adesina as president of the African Development Bank, AFDB, appears to be hanging in the balance. But Nigeria, as the highest shareholder, is yet to declare whether it would adopt the recommendations of the Ethics Committee that cleared him of allegations of corruption. Adesina is seeking re-election after his first tenure of 5 years that will end in early September 2020. The Guardian learned that election would have taken place in May this year, but for the COVID-19 pandemic. Sources close to the AFDB confirmed to The Guardian that the Ethics Committee, an internal independent body of the bank, had investigated the allegations and submitted its report to the Dean of the Governors, made up of political representatives of the 80 member countries, with Nigeria and United States as the biggest and the second biggest shareholders respectively. Now, the Board of Governors comprises 54 African members and 26 non-African members, including United States. I hope you saw that statistics.
Mm.
54 African members, 26 non-African members.
Members.
Now, see the people that are causing problem. Now, the current executive director of Japan, who chairs the Board of Governors, non-African, chair the board.
Mm. Mm.
Okay. As dean, is said to have received the recommendation of the Ethics Committee following the probe of the AFDB president and had forwarded the same to all the 80 members for adoption. According to a source who is conversant with the process, all the finance ministers or political representatives of the member states will have to get approval from their presidents before sending their country's position on the matter. Unfortunately, Nigeria, the country of Adesina, is yet to respond.
Mm. Mm. And when the presidency keeps quiet like that,
This guy has helped us get money. So if it is about whether it's useful or not,
it could be about some people just not wanting him to come back.
I mean, it's like we are just leaving him out to dry.
Just not want to come back. Remember the cabal.
Okay, all right. I give up.
Remember the...
I give up.
Well, to use the first lady's words, not my words now, with the hyenas and the jackals.
I mean, wow.
Recall.
I mean, you have a very valid point there. I mean, who will contest that now? I mean, it's...
Well, let's stop. Well, let's stop Baba. I'm talking about President Muhammadu Buhari now. He's studying the situation closely, and let's hope he will make a statement very soon.
Okay.
He will make the Nigeria's position known very soon.
Pretty soon, we hope so. We hope so.
I want to believe that that is the situation.
I look forward to that statement because this is our man right here. You have a story there before we open the phone lines.
All right, Kano abolishes Almajiri system. And Kano State Governor Dr. Abdullahi Umar Ganduje on Wednesday announced the abolishment of traditional Almajiri system of education in the state. He insisted that all Almajiri repatriated to Kano from other states would be enrolled in the conventional education system. Really? The governor said out of over 1,000 Almajiri repatriated to Kano from other states, 29 tested positive for COVID-19 and had been quarantined at an isolation center for medication. Kano abolishes Almajiri system.
That's interesting.
Now, you see, the issue about Almajiri now, like I've always said, the system is not altogether bad. Something went wrong somewhere along the line.
Exactly. And I think Kano has a fair share of the Almajiri schools now that Jonathan built.
Mm. Mm.
They should just go back and resuscitate it. It's as simple as that.
Mm. And you, the governor of, okay, we have a commercial.
We're due for commercial break. We go on to commercial. When we're back, more stories. We open the phone lines. Don't go anywhere.
Are you Aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC. Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Conversation with Dayo and Tola.
All right, so glad to know you're there. This is Oluyole 98.5 FM, and of course, it's the conversation with Dayo and Tola. Time check 7:06 a.m. Destination time 7:30 a.m. Did you just tune in? I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba.
All right, so a good one there. The story just took that they will take care of the Almajiri children.
The Almajiri system. And you know, the governor of Zamfara State yesterday actually said something. He said he was opening the doors of the state to all Almajiri who have been repatriated from their state. He said they should come to Zamfara, that they will take care of them. They will offer them education. The Almajiri education will be offered, and as he said, they are going to blend this with Western education as well. And I think which was the original intent of Almajiri. While you go to school, you also receive Islamic education, which is not altogether a bad precedent. But I think years of politics and mismanagement.
In fact, did you mention Kano or Kaduna again?
Yeah, it was Kano that happened.
Kano has 15 schools, according to the Ministry of Education website. I just checked it now. 15 Almajiri schools were built for them by the Jonathan administration. 15. I can see it in front of me here. I mean, with the addresses. 15 model schools. Almajiri specifically, they call it Sangaya. I'm sorry, I don't want to call it what I'm not too sure of. But 15 schools listed here with addresses were built for Kano State alone. I mean, so populate the schools.
And honestly, if we take care of the Almajiri system, the probability that Boko Haram and other such organizations will be finding willing recruits will be much slimmer, if you ask me.
Very valid statement you just made right there. Very, very valid. I mean, it's because they are finding easy preys. That's why they just, gather them. And when they are in schools, it will be better. And then, I mean, you are helping future generations. Very valid statement right there. In fact, I never thought in that direction. But, I mean, really, it's one way to also solve some security problems in the north, if you ask me. All right, we'll open the phone lines right now. You have one more story you want us to take?
Well, the CAN submitting guideline to PTA for reopening of churches. I can't seem to locate the story now.
We can still take it in time. The phone line open, 08055009850. Phone lines open. Who's our first caller for today? Hello, good morning.
Good morning, sir.
Good morning.
Morning, sir. Your name and location.
Thank you for this daily conversation.
Thank you. You're welcome, sir.
May God bless you.
Amen.
Amen.
I'm Odewumi Olubunmi.
All right. From where, sir?
My from Ogbomoso.
Okay.
All right, sir. Please go ahead.
My submission is that it is good for people to clamoring for a reopening of institutions, churches, and mosques. But if individual health status of COVID-19 is known, make sure the tension on the reopening of this institution will be. Therefore, I'm suggesting that every citizen should be tested. Dr. Odewumi from Ogbomoso, thank you.
All right. Thank you, Dr.
Thank you so much.
Dewumi.
We should test about 200 million people.
According to the Commissioner of Lagos State, we spend about 40 to 50,000 naira to test one person. Can we afford testing 200 million?
That means we'll have to have perhaps maybe a testing center in each local government or in each ward.
Well, I'm talking of money here. Can we afford it?
Well,
And I just like to be sincere with myself.
in a country where an individual could steal trillions of dollars, remember the desire.
Okay, all right. That's another angle.
So,
Another angle there. We have another caller here.
hello, good morning.
Good morning.
Good morning.
Good morning.
We can hear you.
Yeah. Siaka Marafa Joka calling you from Ogbomoso.
All right, please go ahead.
All right.
Yeah, may God bless you.
Amen.
Amen.
So, on the issue of reopening the churches and mosques and the institutions. So every one of us must be tested before that one should be done. Because now, if they starting that again, people from other states will go to other states. That interstate lockdown will commence. So as soon as that one, so people from Lagos State will come to your state, or your state to Lagos State to everywhere. So you don't know who is involved in this type of this COVID-19 we are talking about. So everybody is tested before reopening
Okay.
to make us safe.
All right. Thank you so much. We really appreciate your call, Mr. Isiaka Morafa from Ogbomoso. On Twitter, Olakunle Don at Olakunle_Don is saying, so Kogi now gets 2 cases of COVID-19. So they finally created COVID-19 for Kogi State somehow. There is God do. We didn't say they created. They tested and somebody tested positive.
Yeah, and they were found.
An illiterate who is working is better than a graduate who is idle. Educating a child is more than school. Okay. All right. Same Olakunle Don on Twitter. We'll go back to the phone line.
Hello, good morning. Hello.
Good morning. You're on. Oh, that person is not using it.
Oh.
Please call back. Our phone line still open 08055 009850. Agbomojo Wolewa saying, good morning. Reopening of schools, no problem. But please, federal government, please support the school by supplying them some sanitizer, face masks, and others. Well, valid statement. Thank you so much for your comment. Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
My name is Kunle Araoye. I'm calling from Lagos.
Okay, Kunle, what again, sir?
Araoye
Okay.
Araoye, okay.
Nice to have you. From Lagos. Go ahead, sir.
is about this school feeding program.
Okay.
Is it free in your state?
It's not on in Oyo State.
Okay. Well done.
All right. Thank you so much, sir. I think it's on in Lagos. Maybe that's why he's asking that whether they are getting.
Well, maybe they'll be here in due course.
But they are not yet here, so we can't say something about it yet.
But we'll know when they get here anyway. Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Good morning.
Yeah, my name is William from Ologuneru.
Okay, Mr.
All right.
Williams from Ologuneru, please go ahead.
Well, I want to say, if we want to test everybody in this country, we could test everybody, but we have the resources to do that.
Okay.
But we are not going to do it because the money that could have been used, there are those that are interested in keeping a large portion of it to themselves. Now, I want to dwell this money on Dr. Adesina. You see, I don't understand. Yes, people have talked about the president always taciturn, always keeping quiet in some issues, waiting for it to drag out. See, I don't think there is a need for him to keep quiet at this time. I am sure that the internal review on that corruption allegation, the result is with the president already. Have they studied the result? Now, at a point like this, you need to speak up for your citizens. This person has been there. He has been serving this country. Right now, there is a gang up to push him out. Now, your position as is a parent country should be very, very strong at this time. Look at the WHO. When Trump thought they were playing hanky party, what did they do? He withdrew his allocation. So if we have looked at this report and we are certain of the innocence of a man, there is a need now to speak up. And as you said, Dayo, why is it that Africa Bank, we have a Japanese man as the head?
I was surprised too.
Don't we have any qualified African to head this bank? And we set up something and we give control to other countries. Why are we always doing things like this? Have a nice day. God bless you.
All right, thank you so much. In fact, if you look at the number, 54 to 27.
27.
I mean, back to Twitter, Dr. Ayobami Awoniyi on Twitter is saying the earlier we realize the virus will take a longer time to go, the better. We should concentrate more on managing the virus. To that, your submission on the black Americans getting more affected is very true. Then issue of racism might be part of it. Racism is actually trending right now. I mean, cops, white cops killing a black man. It's becoming a serious issue. And I mean,
That was a terrible video.
Abiodun Ogunlowo at Abe Lowo on Twitter is also saying, how can we guide students not to interact or play with each other in school? Let everyone be tested. Oh, we go back to phone line.
Hello, good morning.
Hello, good morning, sir.
Morning, sir.
Good morning, sir.
Tola and Mr. Dayo.
Good morning, sir.
Morning, sir.
Mr. Falodun.
I'm Falodo from Kopa Idodo Community.
Nice to have you. Please go ahead, sir.
On the issue of Almajiri, I think the record development. You know, I think Kaduna started this and Kano now. But I don't like the way Gombe treated them. He was giving them money to go back home with food. So they should educationally concerned. That's the way I want to look at it. People are believing their own in their future. Instead of allowing Boko Haram to be using them to go and kill and die. So I think it's a very welcome development for this country. Thank you. Good morning.
All right. Thank you so much, Mr.
All right, thank you, Mr.
Falodun.
Falodun.
Do you know even Oyo State has Almajiri schools? 1, 2, 3, 4, 5. There's one in Shaki West. There's one in Akinyele. Yeah. There's one in Apata Ido. There's one in Atiba. There's one in Iseyin. I mean, this guy tried though. Let's face it. Just populate these schools.
Hello, good morning.
Good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
I beg the federal government to open the school for our people and students. God Almighty bless both of you.
Amen. You didn't tell us your name, sir.
Amen.
Your name and location, sir.
Sir,
Your name, sir.
My name is Sanunu Sarumi from Ogbomoso.
Okay.
Okay.
Nice to have you, sir. All right. The phone line still open. 08055009850. That's the number to join the discussion in the studio. Let's have your view. Where are you calling us from? Where are you? Let's know what you feel. Olawoye Rashid on Facebook is saying, good morning, Mr. Dayo, Mr. Tola. You are too much. God Almighty is your strength. Amen. Ojediran Bukola is saying, well done, Mr. Dayo and Tola. Your program is like a morning tea. We are enjoying it. Please, testing everybody before reopening of churches and mosques is not realistic. Okay. That's a realistic Nigeria right there. We'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Thank you very much for giving me this opportunity.
You're welcome, sir.
Reverend Babatunde from Lanlate.
Nice to have you, Reverend.
Yes, we thank the federal government for making frantic effort to see that schools and churches are reopened. But we want to appeal to our people. When these two institutions are open, we should follow all the instructions given by the NCDC so that the coronavirus will not continue to be spread in Nigeria. Thank you very much. God bless us. Reverend Babatunde from Lanlate.
Thank you so much, Reverend. We really appreciate your call. Back to Facebook. Abisoye Amos Oye Dele saying, good morning, Uncle Dayo and Tola. On the issues of reopening of schools and worship centers, government should rethink it and make needed requirements so that things will not get worse. Reverend Abisoye Amos from Ikwapo, Okeogun area. Thank you, sir. I really appreciate that. Okeogun. All right. Thank you so much. Thank you. We'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning. This is Chris from Ikenne.
All right.
Oh, Mr. Chris, please go ahead.
Yes, thank you very much. Just briefly,
On the staggered plan for resumption of schools, it is a welcome idea, but government must make all necessary efforts so that this thing will work out well in terms of staffing, security, fumigation of schools, and even testing the students before they get in. Government must also think of what to do with students in the boarding houses as well as our university students. Secondly, the evacuation of Nigerians from foreign countries. When they come, we are hearing that they are going into personal self-isolation. How do they now get back to their various homes since we have interstate ban on interstate travel? And then finally, yes, Almajiri being abolished in Kano is a welcome idea. All the Almajiri schools made by the former president should be put in place so that these children can get better education. And I also hope that in 2023, these Almajiris will not resurface as people that will vote. Thank you very much.
All right, thank you so much, Mr. Chris, all the way from Ikenne, Ogun State. Olaiwola Olayinka Elijah, Facebook is saying, Kogi is now with COVID-19 cases. God save us. So, also Bolanle Areo is saying, good morning, guys. Our lawmakers are blaming Nigerians in China. Even when everyone knows the reason, everybody's leaving the country. Orí wa máa padà pé.
Oh.
Okay, all right.
Hello, good morning.
Hello, good morning.
Good morning.
Oh, good morning, sir.
Williams calling back.
Okay.
All right, Mr. Williams.
Please, there is this school of thought that the virus here is behaving differently, or perhaps it is a different strain from what we are seeing in Spain, Italy, and the rest. Now, if we hold such a thought, have we been able to understand the kind of virus we have here? Now, won't this knowledge place us in the right step to get the kind of remedy to our own particular strain, if there is a different strain? Because it is behaving differently in Africa compared to other countries. Now, wouldn't that be a good line of investigation if we could understand the one we have here to help us find the solution? As for reopening, now, yes, the schools should reopen. I am up for that. But we must see the things that have been put in place. Now, the way we have handled this coronavirus and some of the policies that were put in place, we see how they were flouted. Not very many people respect these policies. Now, how then can we also now be sure that if these policies they want to bring forward now, how are we sure they will be respected? If we could not control adults to follow these policies, how then can we control children to follow the policies?
All right. All right. Thank you so much, Mr. Williams.
Thank you very much.
I really appreciate your call. Because I know some people might start, this person is calling again. Well, if your call comes in, we'll pick it too. Adiola Sunday saying, good morning, Tola and Dayo. Congratulations to our God-sent man in Oyo State, Governor Seyi Makinde, and congratulations to the good people of Oyo State for making wise electoral decision in the last general election. Okay, congratulations on your first year anniversary, Comrade Adiola Sunday from Shaki. Olarewaju Olufunke Victoria saying, good morning, keep the flag flying. Adams Olamide John, also on Facebook, is saying, good morning, Mr. Dayo Tola. I think it is right time for us to allow God to be in charge of this COVID-19 by opening church and mosque. Or Jedi Bukola is saying, well done, Mr. Dayo Tola. Your program is like a morning tea. Okay, we took that already. Back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Good morning, Dayo and Tola.
Morning.
Good morning, sir.
I am Abdulaziz Maiwa from Emubank Olobe Ibadan.
Okay, nice to have you. Please go ahead.
God bless Nigeria.
Amen.
Amen.
I believe as regard the Akinwumi Adesina's issue, ẹ̀yin àgbàlagbà Yorùbá máa ń sọ̀rọ̀ pé ikú ilé ò bá pani, tòde ò lè pani.
Tòde ò lè pani.
I think he should look inward. The people he surrounded himself with, as far as African leaders is concerned, maybe some of them are willing that he leave the post.
Wow.
Compared to the allegations leveled against him. And then secondly, on the Akala issue, making comment that the Amotekun is somehow only for Lagos to survive.
I believe Governor Akala is one of the respected governor in Oyo State, as far as I'm concerned. He has access to many of these leaders because they are in the same political party, they wine and dine together. He should have made suggestions to them as regard going by the way of doing the Amotekun, because security of lives and properties in the country is the paramount role and duty of every government we are putting in place as far as we the citizens are concerned. God bless Nigeria. Thank you very much.
All right, thank you so much, Abdulaziz Mayawa.
Mm. Mm.
Adejumo John Kayode saying, well done to you guys. You people are too fantastic in doing your job. On Kogi State issue, the governor himself should be forced to go for COVID-19 test.
Mm.
Easy, bros. Please keep it up and continue to remain blessed. As Adejumo John Kayode from Ogbomosho. Back to the phone line.
Hello, good morning.
Good morning, Dayo.
Morning, sir.
Mm.
Oh, that's from your hand.
Oh.
Please do well to call back. Oh, so it was a call that dropped this call. Yeah.
Hello.
Hello, good morning.
Hello, good morning.
Good morning, sir.
Morning, sir.
God bless Nigeria.
Amen.
Amen.
Believe we are enjoying your program, but what I just want to say that when they open the church and the school, we should follow the rule and regulation so that the COVID-19 will not be able to spread.
Okay.
That's what I want to say.
All right. Thank you. You didn't tell us your name, sir.
Building from Ogbomoso.
Okay.
Yeah.
Thank you so much. Really appreciate your call. Thank you so much, Mr. Biodun from Ogbomosho. The phone line still buzzing.
Hello, good morning.
Hello, good sir.
Morning, sir.
Good morning, sir.
This is Sunday from Nairobi.
Okay.
Okay, please go ahead. Briefly, sir.
I really appreciate your effort there.
Thank you so much.
So, my own contribution is on the mobile police that been located at Park.
Okay. Is that your area? Because the governor was there yesterday too.
So, sir?
Mm.
Yeah. Is that your area? Was it your area that the governor came to open the mobile police?
Hello? Hello?
Okay, please go ahead with your comments.
Okay, that was Aguare.
So, I want the governor to tell them to help the farmers of Okeogun people, because the express has destroyed many farms here. Even one of my junior brothers destroyed everything in his farm.
Yeah.
Mm.
So I will reported them to the nearest police here at the Owode. So they found nothing to do with it. And the boy know their destination, they know their house. The boy know their house.
All right.
So, but they cannot do anything. They are telling him to go and take the hunters so that, or maybe he should go to the farm when he catch them, he should bring them.
Okay. Okay.
How does it possible for the person that's holding a weapon? So how are you going to arrest the person? So we want the government to tell them to work with the farmers here, because the government are telling us to work, to make a farm to feed ourselves.
Well noted, Mr. Sunday.
So, and the experts are destroying everything. Please, we want the government to try as much as possible on that issue.
Thank you for that information, Mr. Sunday. We really appreciate you. Thank you so much. That will be our last call for today. Dr. Dewumi Olubunmi from Ogbomosho, we appreciate you. Isiaka Morafa from Ogbomosho, Kunle Araoye from Lagos, Williams Ologuneru, Mr. Falodo from Kumapayi Olodo, Sanusi Sarumi from Ogbomosho, Arve Babatunde Lanlate, Chris from Ikenne in Ogun State, Abdulaziz Mayowa from Olodo, Biodun from Ogbomosho, Sunday from Irawo Owode. Thank you so much for making a date with us. Until tomorrow when we come your way again, I remain Oladayo Ogunbowale.
Tola Teriba.
Bolaji is in the building. Up next, Sport Tidbits. Don't go anywhere.
TG the Hitmaker.
Good morning, Ibadan. Good morning, Oyo State. Good morning, Nigeria. Time check at 7:30 a.m. and it's sport time right here on Oluyole 98.5 FM, as well as Agility FM 92.1 and Okyogo FM 96.3. It's time to bring you up to speed with all the happenings making the rounds in the beautiful world of sports, bring you the latest, the hottest, and the juiciest news. So, ladies and gentlemen, I've got you covered this lovely morning on Spotted Beat. Don't forget, on this show, we'll bring you, yes, exclusive interview, exclusive content, one you can get on any radio station, because we are the best. We are the pace setters. Oluyole 98.5 FM. My name is Boluwaji Oguman. On the show this morning, I've got a number of grounds to cover from the local scene to the foreign scene, talking about basketball, our tennis stories. Yes, we've got all of that to dish out on the show this morning. Don't forget the Funke Oshonaike series. Today, I shall be talking about her best moment playing table tennis so far. But of course, before all of that, let's hit the ground running from the local scene this lovely morning. Yes, starting from Ibadan, where captain of Shooting Stars Sports Club of Ibadan, Omololu Wahid, has described as second to none the commitment of Oyo State Governor, Engineer Seyi Makinde, to the welfare of the team. The 3SC centre-back described the Oyo State Houseman as a man of his words, stressing that the club has never had it so good in terms of welfare in recent times. It says, and I quote, "I must confess that this government, under the able leadership of His Excellency Engineer Seyi Makinde, has shown a great commitment to the cause of this club, particularly on the issue of players' welfare. We got our salaries as at when due, even despite the lockdown occasioned by coronavirus pandemic. As I speak, we are not being owed a dime. Talk of salary and other remuneration. Even now that we are on break, we are enjoying the best of care while the government is playing its role perfectly in terms of financing the club. The management is equally doing well to make us happy." End of quote. Well, the 3SC keeper Mololu urged the supporters and fans of the club to keep supporting the club, and of course, so that the club will gain promotion at the end of the season and of course continue to do well for the football club. Moving on this lovely morning, let's talk about the league management company as the chairman, Shehu Dikko, has a message for us this morning. Chairman of LMC, Malam Shehu Dikko, has disclosed that plans are underway to not only provide financial support for NPFL clubs in the face of COVID-19 crisis, but to also help the clubs reposition to take the league to the next level after the pandemic. Dikko said the sport minister, Sunday Dare, and the president of Nigeria Football Federation, Amaju Melvin Pinnick, have taken keen interest in advancing the NPFL after the pandemic. Reacting to a question on whether the LMC will provide financial support for the clubs during the pandemic, the LMC boss said, listen to Malam Dikko this morning.
Those things are subject of cash flow. Remember, we had cash flow that we are expecting from certain sponsors that unfortunately because of the COVID, it could not come. But I'm sure once the league is being restarted, those cash flows could be able to come. And definitely if we have the cash flow, we'll have to support clubs. But we are having conversations beyond just that, supporting that. I think the NFF president, the Honorable Minister of Sport, Honorable Sunday Dare, have taken a very, very keen interest about what is going on. I can tell you we have been having so much behind-the-scenes meeting, and the objective is to see what we could do post-COVID, not just supporting the clubs, but also making the league to go to the next level.
The Nigerian Professional Football League has been suspended indefinitely since the 18th of March as a result of the outbreak of COVID-19, leaving some clubs in their financial condition. Good news coming from Glasshouse this morning. Better still, as Sunday Dakoro has this morning, as Gernot Rohr will remain as Nigeria's senior national team handler after resolving contractual talks with the NFF. Despite being offered a new contract in April, 2 months to the end of his current contract, there were Doubt over his future owing to new demands made by the NFF. Fueling his uncertainty was the news of former QPR manager and the Tottenham manager Harry Redknapp being rumored as the next Super Eagles coach. However, the country's football ruling body, NFF, has agreed to continue with Gernot Rohr at the helm, as confirmed by NFF President Amaju Melvin Pinnick in a series of tweets yesterday. Rohr was named the Super Eagles permanent coach in 2016 following the unceremonious departure of a former captain of the team, Sunday Oliseh. Under his watch, Nigeria qualified for the 2018 FIFA World Cup in Russia with a game to spare. Also, he helped the country return to the African Cup of Nations after two consecutive misses. In Egypt last year, he led the 2013 champions to finish third for their eighth bronze medal in the history. All right, good news coming from a Nigerian player who plays in France, that's Moses Daddy Simon. Yes, the Grand Club Nantes have named the Super Eagles winger Moses Simon their best player for the 2019-2020 season. Simon joined Christian Gourcuff's team on a season-long loan from Levante last summer, and he played an outstanding part in helping them finish 13th in the French Ligue 1. In a poll conducted by the club's fans, the Nigerian international won 40% of the total 3,500 votes that was recorded to win the prestigious recognition. After playing 30 games for Nantes, 24-year-old was the highest goal scorer for the club with 9 goals across all competitions, including 5 Ligue 1 goals, and he registered 8 assists, the highest in that particular team. Well, it remains to be seen if the Canaries will trigger the option to buy Simon after his convincing performances during his loan spell. All right, moving on this morning, let's talk about the festival. Minister of Youth and Sport Development in Nigeria, Mr. Sunday Dare, has charged the Edo 2020 National Sport Festival COVID-19 Committee to work as quickly as possible to deliver on their mandate. Dare said this yesterday while inaugurating that committee. Dare said the terms of reference of the committee include interface with all stakeholders and relevant agencies to determine the state of Edo State's readiness to host the festival, ascertain the level of health infrastructure, prepare code of operation for athletes, officials, and propose a new date for the National Sport Festival. And in his response, chairman of the Edo 2020 COVID-19 Committee, Honorable Tonobok Okowa, assured that with the wealth of experience in the committee, he's very sure that the committee will deliver on time. Don't forget, it was agreed that during the Sport Council meeting last week that the festival could still go ahead this year despite the outbreak of COVID-19. And moving on this morning, let's jump to Funke Oshonaike series. It's episode 4, where Africa's most successful table tennis player, Funke Oshonaike, speaks about her best moment in table tennis.
Oh, I've got a lot of them, but the one I can never forget is the 3 years ago when I won a game against Dina Meshref in Agadir, Morocco. It was a dream come true because I never expected it. You know, Dina Meshref is, yeah, she's a bomb. She's so hard. She's so good. So for me to have won that, competition, I was not expecting it, but thank God I won it. Thank God for my coach. I had a very beautiful, very experienced coach, Segun Toriola. You know, he kept telling me, okay, what's wrong with you? You're very experienced. All these kids, you understand, they are not more experienced than you. Just show her your experience. He kept talking to me, calling me by
They listen to Olufunke Oshonaike sharing with us her best moment as far as the table tennis is concerned. I'm moving away from that this lovely morning. Odion Jude Ighalo, yes, his representative Ladi Salami has revealed that his client could remain at Manchester United beyond the next week. Ighalo joined the Manchester United from Chinese Super League side Shanghai Shenhua on a 6-month loan in January. The temporary deal is set to expire on Sunday, with the former Watford player expected to return to China on Monday for the start of the new season. Salami, however, states that Manchester United Are currently in talks with Shanghai Shenhua over an extension. But one good news coming from China, of course, is that at the moment the borders are closed, which means Ighalo won't be able to return to China on Monday. Plus the fact that we're also hearing that Chinese players, foreign players in China may not be able to return to the country until October, despite the new season set to start next month, which means Shanghai Shenhua might not have a choice than to leave Ighalo at Old Trafford. Moving on this morning, Montpellier have appointed their former player and ex-Nigerian international John Utaka as a coach of their under-19 team. The 38-year-old returns to the club with the ambition of earning his coaching badge in the Ligue 1 club youth setup. Utaka spent 2.5 years at Montpellier between 2011 and 2013, and he helped the club win their first ever top flight title in the 2011-2012 season. Moving to boxing this morning, where Mike Tyson says that he became the world's most hated man after biting Evander Holyfield. But the heavyweight rivals could share the ring once again after forging a friendship. Iron Mike Tyson, as popularly known, found himself at the center of a media storm after he was disqualified from his world title match for biting a chunk out of Holyfield's ear in their third round at the MGM Grand Arena in Las Vegas back in 1997. Tyson recalled the infamous incident that led to a $3 million fine and the loss of his boxing license in Nevada for over a year. It really, according to him, I'm really very grateful that Evander forgave me for this. What was I actually thinking? I lost a piece of his ears. I lost a piece of money, a lot of money, and I lost my license as well. All I could say is that I snapped. I went through pure hell. I went from the 10th hated man on the planet, which I can handle, to numero uno. But now I says he's very sorry, and of course he can't wait to fight Holyfield once again. But this time around in a charity fight. I'm moving on to other sports this morning. Boxing and mixed martial arts events will return to Las Vegas from this weekend after the Nevada state authorities lifted a combat sports ban. All events will take place behind closed doors as part of measures to combat the spread of COVID-19. The first MMA event is Saturday's UFC card at the Apex, headlined by Tyron Woodley and Gilbert Burns welterweight match. The first boxing event is expected to be a top-ranked promotion on the 9th of June. Back to football and heading straight to Germany, where Schalke 04's dreadful run of form continued yesterday with defeat at Fortuna Dusseldorf, while Hoffenheim defeated Cologne to move 7th. Dusseldorf boosted their hopes of avoiding relegation after coming from behind to beat Schalke 2-1 and extend their winless run for David Wagner's side to 10 Bundesliga games. The result left Fortuna 16th, the relegation playoff spot on 27 points from 28 games, one behind the Mainz, who stayed above them with a 1-1 draw at Union Berlin. Schalke stayed ninth on 37 points. Hoffenheim ended a 7-game winless run with an entertaining 3-1 win over Victor's Cologne as both teams ended the game with 10 men and the host moved back into European contention. Augsburg and Paderborn shared the points following a goalless draw. And in the last game of the day yesterday, Krzysztof Piatek's late penalty secured Hertha Berlin a hard-fought 2-2 draw as 10-man RB Leipzig missed the chance to move up to second in the Bundesliga. And as it stands after match day 28, Bayern Munich still top the pack with 64 points, followed by Borussia Dortmund with 57 points, RB Leipzig with 55 points, Borussia Dortmund with 53 points, and the relegation water Fortuna Düsseldorf occupied the 16th position. Werder Bremen in 17th position, while Paderborn occupied the 18th position. And topping the goal scoring chart, Robert Lewandowski of Bayern Munich has 27 goals, followed closely by RB Leipzig Timo Werner with 24 goals. Moving to the Premier League this morning, where Premier League clubs have unanimously voted to resume contact training as four more individuals from three sides have tested positive for coronavirus. A total of 1,008 players and staff were Were tested in the third round of testing yesterday. Phase 2 of Project Restart will see players train as a group and engage in tackling while minimizing unnecessary close contact. Discussion continued on plans to resume the season when conditions allowed it. So far, 12 people have tested positive from 2,752 tests across the Premier League. Premier League players and staff will continue to be tested twice a week for COVID-19, with the capacity increase from 50 to 60 tests available per club for the fourth round of testing. Any player or staff to test positive must self-isolate for a period of 7 days, which means Project Restart is actually on track. And the news from Tottenham this morning is that some players of Tottenham have regained full fitness. I'm talking about Harry Kane and Heung-min Son, and that's according to their manager, Jose Mourinho. And one man in trouble this morning is David Luiz, whose brief spell at Arsenal could be coming to an end with the Brazilian out of contract next month and no negotiation over a new deal plan. Well, that's one player who is not so popular at the Emirates Stadium, and I'm sure the Arsenal fans won't mind having him leave their club. Moving to Italy this lovely morning, where Serie A could lose over 700 million euros in revenue if plans to restart the league do not come to fruition, according to Italian Football Federation President Gabriele Gravina. The Italian top flight has been suspended since March due to COVID-19 pandemic, and Gravina said the division has already lost more than 500 million euros as the FIGC prepared to meet with the country's minister for sport to disclose a plan to recommence matches from the 13th of June. Gravina warned of the financial consequences of an extended suspension. Well, on the show this morning, that will be all on Sports Tidbit. I must say big thanks to everyone who's been part of today's production, and of course, a bigger, bigger thanks to our content partners, Niyi Busari of bsnsports.com.ng. The show returns tomorrow for the Thank God It's Friday edition. Until then, ladies and gentlemen, do have a lovely day and stay safe.
Sports and entertainment. We got everything you need and so much more, yeah.
98.5 FM. Oluyole. 98.5 FM.
Hear me now. To your dial to the number one station. Educative and quality information. Brighten up your day in so many ways. Tune to 98.5.
Oluyole. 98.5 FM.
98.5.
98.5 FM. Oluyole. 98.5 FM. 98.5 FM.
From the city of Ibadan, the home of ancient warlords, in the Pacesetter state, this is Oluyole FM 98.5 Ibadan.
Oluyole FM 98.5. Oluyole FM 98.5.
Ìyàwó mi, wá jókòó. Ó mọ̀ wípé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Òótọ́ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n baálé mi, tẹ́ ẹ bá dé alọ́rọ̀ o.
Rárá o, jẹ́ ká sọ báyìí kí n tó lọ ni.
Baálé mi, ẹ ti máa ń sọ wípé ẹ fẹ́ kí n sinmi díẹ̀ lẹ́yìn ọmọ tí mo bí yìí.
Bẹ́ẹ̀ ni mo máa ń sọ nítorí pé àwọn àgbà ń gbà mí nímọ̀ràn láti fi ètò sọ́mọ bíbí.
Sisi nọ́ọ̀sì náà sọ pé yóò ràn mí lọ́wọ́ láti sinmi dáadáa. Ṣùgbọ́n ominú ń pọ mí o, olólùfẹ́ mi.
Má dára rẹ láàmú ìyàwó mi, torí mo mọ̀ báyìí pé ẹ̀sìn àti àṣà wa fọwọ́ sí ìfètòsọ́mọ bíbí kò ní ṣe ìjàmbá kankan fún ara rẹ̀, yóò tún ran àwọn ọmọ wa lọ́wọ́ láti dàgbà dáadáa torí a ní àkókò láti tọ́ wọn.
Èmi gan ráyà ń ṣalárédè pẹ̀lú ọkọ mi.
Má gbàgbé pé èyíkéyìí tó bá ṣe láti fètò sọ́mọ bíbí ló dáa tí ìfọ̀kànbalẹ̀ sì wà lórí rẹ̀. Tètè lọ sí ilé ìwòsàn tó bá ní àmì ewé fún ìlanilọ́yẹ̀ lórí ìfètòsọ́mọ bíbí.
Ìkéde yìí wá láti iléeṣẹ́ ètò ìlera ìjọba àpapọ̀ àti ìrànlọ́wọ́ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ BCOS àtijọba ilẹ̀ Amẹ́ríkà.
Hooray! It's already a year that Governor Seyi Makinde took over the administration in Oyo State. In view of this, BCOS Television has come up with a special program to mark the 365 days of Seyi Makinde's administration. The special program will come up on Friday, the 29th of May, 2020, where we will be hosting His Excellency Engineer Seyi Makinde, the Executive Governor of Oyo State, between 3 p.m. and 5 p.m. His Excellency will be live on all our channels: BCOS Television, Channel 28 UHF, Go TV, Channel 105, Star Times, Channel 113, Oluyole FM 98.5, Okeogun FM 96.3, Ajilete FM 92.1. Also on Facebook, facebook.com/Oluyole 98.5 FM. On Instagram, at Oluyole 98.5 FM. Opeyemi Orimolade and Ademola Adeniyi will be the anchors of the special program. Don't miss it.
Mo tún gbé dé èyí yàtọ̀ titun tí mo tún gbé dé.
Yára! Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin èèyàn wa. Èyí àràlé akéde tún ti gbára mí ìdè o. Ṣé ẹ ṣáà ti mọ̀ pé àwa láláṣọ àrà tí kan òjọ̀ kan. Lábala àkọ́kọ́ èyí àrà lọ́sẹ̀ yìí, ìwúlò ewé àtegbò àti bá a ṣe lè ṣàmúlò rẹ̀ fún àǹfààní àgọ́ ara wa ń bọ̀. Oge ṣíṣe náà sì ní gbẹ̀yìn. Lẹ́yìn èyí lẹ́ ó tún gbọ́ ìtàn tá a lè fi kọ́gbọ́n tá a sì mú ṣòdiwọ̀n ayé wa. Bẹ́ẹ̀ náà lẹ́ ó sì láǹfààní láti pè wọlé sọ èrò ọkàn tiyín lórí ìtàn tẹ́ ẹ bá gbọ́ bó bá di Sunday. Tó bá wá di abala kejì níbi tá a ti ń gbàlejò, ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Oyètúnjí la ó máa gbà lálejò. Ọ̀gá àgbà ni wọ́n lẹ́ka tí wọ́n ti ń kọ́ nípa ewé àtegbò ní fásitì Ìbàdàn. Wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ lórí kòkòrò àìsàn kòrónà àti oògùn ìbílẹ̀ apakòkòrò èyí tórílẹ̀-èdè Madagascar ṣàwárí rẹ̀. Ṣé ohun tá a gbọ́ ni pé oògùn apakòkòrò ti dé sórílẹ̀-èdè wa láti orílẹ̀-èdè Madagascar? Ṣùgbọ́n ní báyìí tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tiwa náà ti ta kìjì, a gbọ́ wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa tewétegbò ti gbé àbájáde ìwádìí oògùn tiwọn náà lọ fún àyẹ̀wò níléeṣẹ́ àjọ tó ń rí sí ohun jíjẹ àti mímu nílẹ̀ wa Nàìjíríà, NAFDAC. Ẹ̀wà gbọ́ná, ṣé ti Madagascar ní ká lọ fún ni àbí ká dúró de èsì ìwádìí tàwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa? Ṣé àìsàn kòrónà nìkan lóògùn yóò ṣiṣẹ́ fún àbí ó tún lè wo àìsàn míì tó farapẹ́? Kí ni yóò jẹ́ gbèdéke lílò rẹ̀? Nítorí a gbọ́ pé oògùn ìbílẹ̀ kò lódiwọ̀n rárá. Àwọn ìbéèrè wọ̀nyí àbọ̀ mi ìtẹ́ bá tún nítorí yín lójú ní ká ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday lórí rédíò Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1 ni o. Kẹ́ ẹ má gbàgbé, ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Oyètúnjí láti iléèwé gíga fásitì Ìbàdàn ló ń bọ̀ wá sórí ètò. Kẹ́ ẹ fi sọ́kàn. Yára!
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó píníṣín láàrin 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn.
Sílẹ̀ sí àwọn ìkéde pàtàkì yìí.
Ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba láàrin gbùngbùn Ìbàràpá, Ìbàràpá Central Local Government Traditional Council, kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kú oríire ọdún kan tí wọ́n pé gẹ́gẹ́ bí atukọ̀ àti olùdarí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba yín tù wá lára o. Ọlọ́run yóò túbọ̀ máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye pẹ̀lú àlàáfíà láti máa tu ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní bàjẹ́ lásìkò tiyín. Àmín. Olùkéde, ìgbìmọ̀ lọ́balọ́ba láàrin gbùngbùn Ìbàràpá, Ìbàràpá Central Local Government Traditional Council, Igbóọrà, Ọ̀yọ́ State. Congratulations, congratulations, congratulations. I, Chief Olayinka Mutiat Ladoja, Ààrẹ Alasa Iyalode of Ibadan Land, rejoices with the Executive Governor of your state, His Excellency Engineer Abiodun Oluwaseyi Makinde, and his Deputy, His Excellency Engineer Abdul Rauf Aderemi Olaniyan, on their first anniversary in office. Your giant strides and achievements in education, health, social welfare and security, and social infrastructures have no doubt endeared you more to the electorate. Workers, students, pensioners, less privileged, and indeed the entire people of your state have been so fortunate to have you at the helms of affairs. May Allah continue to grant you heavenly wisdom to achieve greater heights. Announcer, Chief Olayinka Mutiat Ladoja, Ààrẹ Alasa Iyalode of Ibadan Land. Congratulatory message on your successful completion of 1 year in office. The chairperson, Mrs. Esther Afe Olopade, on behalf of the Executive Committee and members of the body of retired heads of non-ministerial department of your state civil service, felicitate with His Excellency, the Executive Governor of your state, Engineer Seyi Makinde, and his deputy, Engineer Rauf Olaniyan, on the occasion of their 1 year in office on the 29th of May, 2020. The body wishes to associate with Your Excellency's virtues of productive leadership and unprecedented policy on human welfare and development, your pragmatic humanitarian dispositions to the rule of law, which is the bedrock of any civilized and decent society, are highly commendable. In it is our fervent prayer that your tenure shall continue to bring meaningful and progressive development to the entire state. The Supreme Lord shall continue to promote peace and good tidings over the state and Nigeria in general. Congratulations, Your Excellency. Signed, Esther Afe Olopade, retired Auditor General for your state, Chairperson and Surveyor. Olufemi Isaac Akintola, retired Surveyor General, Oyo State Secretary General.
Ọ̀ṣì adé ìrọ̀rùn dé. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́.
Ohun titun, ohun titun làkọlé eré alárinrin Ọ̀ṣẹ́ Àdé Ìrọ̀rùn dé, èyí tí ó máa dé sétí gbọ́ wa. Aago 8 àṣálẹ́ 8 p.m. ọjọ́ Friday yìí lórí ìkànnì Olúyọ̀lé 98.5 FM, ilé akéde oríta Basọ̀run Ìbàdàn. Ó tún máa hó hẹ́ látàrí òun náà tẹ́rí alárinrin Ọ̀ṣẹ́ Àdé Ìrọ̀rùn dé ó máa mú wá sétí gbọ́ wa. Ìbò ní bọ̀ lọ́nà yìí, ta lẹni máa jáwé olúborí, tá a sì lè yàn tí ó padà sí yẹ̀wùyàwó ẹ̀. Àṣírí ńlá lélẹ́yìí o. Ohun titun, ohun titun ló máa fọ́kẹ́tì àṣírí ọ̀hún nínú eré alárinrin Ọ̀ṣẹ́ Àdé Ìrọ̀rùn dé tọ̀sẹ̀ yìí. Ohun titun, ẹ kú ìtẹ́tílẹ́kọ̀ọ́.
Tọmọdé tàgbà, ẹ jẹ́ ká jáde wá ò ká tú yáyá. Àǹfààní eléyìí ó pọ̀ tí ó ẹ tẹ́tí gbọ́.
Àmì òjèjì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Gẹ́gẹ́ ní aago 8 lù lórí ìkànnì Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí, EletiOfe ní ètò tí ọ̀pọ̀n súnkàn, ẹ máa bá wa ká lọ.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lè ní o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí Gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Abe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí ọ̀fẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn rẹ o.
A kí wa pé a kú dédé àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sí orí ìròyìn Elétí Ọ̀fẹ́ fún ti àárọ̀ yìí. Àsìkò ètò gbálégbàta gbá ọ̀dẹ̀ èyí tí ó ń lọ lọ́wọ́ báyìí káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí wa pé a kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ rí i pé tẹ̀ríntẹ̀rín ni mo fi wọlé, kò sí nǹkan míì tó tún fà á ju wípé aṣáàdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Olùkùn mi inú oṣù kan náà ni wọ́n jọ bí wa Ni mo bá tún rí lónìí pé oní gangan gangan la bí èyí Táyọ̀ ní ọlọ́jọ́ ìbí èní.
Ló bá tán. Ṣúgà já. Ẹ ṣeun ṣeun.
Bùnmi Elégbèdé lórúkọ tèmi tí mò ń kí wa pé ẹ káàbọ̀ sórí ìròyìn Elétí Ọ̀fẹ́ fún ti àárọ̀ yìí.
Tó o ṣe o ṣeun Bùnmi.
Ọlọ́jọ́ ìbí. Mo kó ìlú wá, ṣùgbọ́n torí pé àkókò tí ìfààyè gbà ká kọ́kọ́ ṣiṣẹ́ ná, nígbà tá a bá wá parí a wà lọ jó níta.
Gba ìlú lẹ́yìn iṣẹ́ kò sí wàhálà. Tó o ṣe wọn ní àrùn wọ̀sí tinú ẹ̀gbin làwá iná ní wọṣọ onídàá, àmọ́ ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ́ ṣe ń borí ooru.
Bí ọyẹ́ ṣe borí ooru.
Ṣáà gbàgbé ṣáà ṣe ń fi omi àtọṣẹ ṣáà ṣe ń fọwọ́ wa ẹjọ́ nítorí Ọlọ́run pé kò sí kòrónà mọ́, ọwọ́ ti funfun, ẹja mọ́ ọ̀fọ́ ara wa a ní ṣàìsàn.
Kọ́mọ ẹ̀pà ti kọ́kàn kó bẹ́ẹ̀. Ẹlòmíì ó ní a ti fọwọ́, a ti fọwọ́, a tẹ̀ tí fẹ́ẹ́ fọwọ́ bọ́, ẹ̀jẹ̀ a máa fọ̀ ọ́ fún àǹfààní ara wa náà ni. Ká sì rí dájú pé à ń lo ìbòmú,
Ìbòmú àti ìbẹnu
àwọn míì ti pè ní ìbòjú, ṣùgbọ́n ìbòmú ni, kò bójú.
kò bójú imú àtẹnu ló bò.
Ẹ jẹ́ ká lò ó pàápàá níbi tí èrò tí wọ́n bá pọ̀ sí. Ká sì rí dájú pé à fún ara wa mọ ibi tí èrò bá pọ̀ sí. Ẹ jẹ́ ká fi àwọn ìwọ̀n ẹsẹ̀ tí àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n ní ká máa fi sílẹ̀.
Ẹsẹ̀ bàtà 6 ká fi lẹ̀. Àìsàn ò ní ṣe wá o, a ní ṣàìsàn.
Àmín.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ ni mò ń kí n káàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́.
Ọ̀gbẹ́ni Mike Ògúnṣínà, àwọn náà wọ́n ti dé, àjọ máa jó gbogbo ijó yẹn nígbà tá a bá parí ètò ni.
Àti ẹ̀ tètè dé torí èyí táwọn Olúṣọlá ni kéèkì yẹn wọ́n gbọ́dọ̀ jẹ́ lẹ́yìn wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ lẹ́yìn wa.
Àbí ká tẹ̀lé délé. Èèyàn kò sì lè gbá wa mọ́ tilẹ̀.
A gbọ́dọ̀ kárí ẹ̀. Mo kí gbára lé pé ẹ káàárọ̀ ẹ̀yin tí wàá ní ilé tí wọ́n fans club àtẹ̀yin tí wọ́n wà ní orí ayélujára pátápátá ara kí láàárọ̀ yìí o, àmọ́ kó ojúmọ́ o. Àwọn onílà máa ń gbálẹ̀ gbàdọ̀tì.
Bẹ́ẹ̀ni,
Àwa tá a jáde nílé, ẹ jẹ́ ká tún lè wá ṣe. Àwa tá a máa jáde, ẹ jẹ́ ká tún ṣe ká tó kúrò nílé o. Ká dẹ̀ má gbé ọ̀nà, ká dẹ̀ má gbé ìdọ̀tí sójú títì.
èmi tẹ̀ tuntun tèmi ṣe kí n tó kúrò nílé.
Ẹ ṣe adé ìwòye ọ̀la ń sìn á mọ kí gómìnà wa kú oríire ọdún kan, á kú gbọ́dọ̀ ọdún.
Bẹ́ẹ̀ni, a kí wọn síwájú in advance
Bẹ́ẹ̀ni.
In advance.
bí àṣà olóyìnbó
Olóyìnbó tó ẹ mọ̀jà gbàgbé pé bí ẹ ṣe ń gbọ́ wa níkànnì yìí Olúyọ̀lé FM 98.5 náà ni ẹ láǹfààní láti mọ̀ gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3, Ajílété FM 92.1, tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ìtàkùn àgbáyé.
àgbáyé.
Ẹ ṣé tẹ̀ wá ń bẹ̀ ń tẹ̀ ń gbọ́ wa.
Ẹ ti mọ̀ wípé gẹ́gẹ́ bí ìṣe wa, kọ̀ọ̀kan fún yín ní àwọn kókó tó wà ní ojú ìwé ìròyìn káàkiri tó jáde ní ilẹ̀ wa fún tòní, kó tó di pé àwa fún yín ní àwọn kókó táwa náà tún kó jọ ní ìròyìn inú ẹ̀, kó tó wá di pé ọ̀gbẹ́ni Mike Ògúnṣínà wọn á máa bá wa dá sí ètò, kó tó tún wá di wípé ẹ̀yin tẹ́ wà ńlé náà ẹ ó ní àǹfààní láti pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ láti dá sí ètò. Kókó tọwọ́ mi níbí, aleluya méje òun náà ni ó pè fún mi ìbá ní ká ké, ṣùgbọ́n ká má gbàrà wá ní àkókò.
Wọ́n jà wọnú ẹ̀mí.
Wọ́n ní ó ṣeé ṣe òkè àwọn ilé ìjọsìn kí wọ́n padà sí ní ṣí wọn sílẹ̀ ní oṣù kẹfà tá à ń wò lọ́ọ̀kan yìí. Ẹgbẹ́ CAN ló sọ bẹ́ẹ̀.
Àbádúpẹ́ o. Lórí ọ̀rọ̀ báńkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀, Akínwùmí Adésínà tó jẹ́ ààrẹ báńkì náà ti sọ pé òun ò mọ nǹkan kan nípa àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan òun o.
Àwọn ọmọ ogun gbẹ̀mí lẹ́nu ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n tó 200 ní ìpínlẹ̀ Zamfara àti Katsina.
Àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Kano ti ń dúnkokò ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 torí pé wọ́n ní ìjọba yọ nínú owó oṣù karùn-ún àwọn. Wọ́n ní kí ni nǹkan tí àwọn rà táwọn ò sanwó.
Àwọn ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọlọ́sìn adìyẹ àti ọlọ́sìn ẹja wọ́n máa ń pàdánù owó púpọ̀ nítorí kíni bí àwọn ilé ìtura àtàwọn ibùdó ìgbafẹ́ míì bí wọ́n ṣe wà ní títìpa.
Wọ́n ti ní lọ́jọ́ Ẹtì Friday náà ni wọ́n ṣí àwọn ilé ìjọsìn gbogbo ní ìpínlẹ̀ Ondo.
Àwọn ọlọ́pàá fìyà jẹ ọkùnrin kan títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ tí ọ̀rẹ́ rẹ̀ ṣẹ̀, wọ́n tún fi òkú ṣahámọ́.
Ìjọba ìpínlẹ̀ Rivers ti kìlọ̀ fún ẹni tí onílé ìtura tí wọ́n wó níjò ní ìpínlẹ̀ Rivers láti má sọ Wike ló kọ bú o.
Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ ò, gbèdéke ọjọ́ 7 èyí tá a fún yín kò yí padà o.
Àti ń gbọ́ o.
Èmi kọ́ ni mo fún yín bẹ́ẹ̀ o. Alága kanṣu níjọba ìbílẹ̀ Àríwá Òṣìmìlì nípínlẹ̀ Delta ó ló ń laago ìkìlọ̀ bẹ́ẹ̀ sétí àwọn Fúlàní darandaran pé kí wọ́n kó àásà wọn kúrò nínú igbó gbogbo tó wà níjọba ìbílẹ̀ náà.
Ǹjẹ́ kí n mọ̀ bí ó pé ọjọ́ wo ló di ààrẹ apàṣẹ wàá nù?
Àbó wa rí mi tó bẹ́ẹ̀.
Àwọn bàbá onílé ìyá onílé kan ní ìlú Àkúrẹ́ ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí arákùnrin Rótìmí Akérédolú pé kó fáwọn ní owó gbàmọ́bínú kó tó wọlé àwọn o.
Ọwọ́ ọlọ́pàá tẹ èèyàn márùn-ún tí wọ́n fura sí pé wọ́n ní nǹkan ṣe nínú ikú òṣìṣẹ́ aláàbò nílé ìtura kan nípínlẹ̀ Bauchi.
Kò ṣeé ṣe kó jẹ́ pé láti ìlú Àbújá ni wọ́n ti yan olùdíje sípò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó, ọ̀kan lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọbaṣẹ́kì ló sọ bẹ́ẹ̀ o.
Ṣé ẹ gbàgbé obìnrin tó wò sùnsùn tó lọ pọnmi nídìí kànga tó sì pọnmi sáàárín ọ̀dẹ̀ tó ti ọmọ rẹ̀ sínú ẹ̀? Ilé-ẹjọ́ ti ní kí wọ́n lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún obìnrin náà tó rí ọmọ rẹ̀ sínú ike omi.
Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ àwọn ẹ̀kọ́ mẹ́ta tó ṣe pàtàkì tó yẹ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kọ́ láti ara àrùn kòrónà.
Tó o bá rí gómìnà ìpínlẹ̀ Kánò bí mo ṣe rí wọn, wọ́n forí balẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gómìnà ìpínlẹ̀ Kánò Abdullahi Ganduje fòfáyọ̀, ó fọpẹ́ fún Ọlọ́run bí kòkòrò àrùn kòrónà bó ṣe ń dínkù nípínlẹ̀ náà.
Olúwa ṣeun o. Wọ́n ní wọ́n ti rí oríṣi oògùn tiwantiwa mẹ́ta tá a lè lò láti gbógun ti COVID-19 lórílẹ̀‐èdè yìí, àmọ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mínísítà kejì fún ètò ìlera wòye o pé ó ṣeé ṣe o kí apá ìjọba àpapọ̀ kó má kà á bí kòkòrò àrùn kòrónà yìí bó ṣe ń pọ̀ sí nílẹ̀ wa.
Àwọn èèyàn tí wọ́n tó 97 níye ni ara wọn tún ti yá ní ìpínlẹ̀ Èkó báyìí tí kò sì sí àrùn kòrónà lára wọn mọ́ o.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé ìlànà ìdáàbòbò kalẹ̀ fún ètò ìsìnkú ní ìpínlẹ̀ náà.
Ilé aṣòfin àgbà ilẹ̀ yìí ti sọ pé àwọn ò ní gbà kí ẹnikẹ́ni bà àwọn lórúkọ jẹ́ torí pé àwọn fẹ́ ṣe ìwádìí àjọ tó ń gbógun ti ìtànkálẹ̀ COVID-19 lórílẹ̀‐èdè yìí, èyí ní NCDC.
Èèyàn 7 jáláìsí nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé lópòpónà Ìlọrin sí Jẹ́bà.
Àlàó Akálà ti sọ àwọn nǹkan tí ẹkùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè yìí lè ṣe o láti lè jẹ́ kí ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn ṣe àṣeyọrí.
Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dìbò yàn nípínlẹ̀ Kwara láti ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ ń ṣe ló dí ẹnu ìloro pa lánàá o, tó sì ní dandan ẹ búra fóun.
Ìpínlẹ̀ Kano ti wọ́gi lé gbogbo ohun tí ń jẹ́ àlùmọ́ńjèrè nípínlẹ̀ wọn o.
Ẹgbẹ́ òṣèlú PDP fẹ̀sùn kan Fáyẹmí pé ó ń fẹ́ ta ilé ìjọba ti ìpínlẹ̀ Èkìtì tó wà nílùú Àbújá.
Olùṣọ́ àgùntàn Ize Iyamu ti sọ ìdí tí ó ṣe fẹ́ di gómìnà ìpínlẹ̀ Èdó pẹ̀lú bí àwọn ọmọ oyè méje ṣe juwọ́lẹ̀ fún pé àwọn ò ṣe mọ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọ́ lẹ́yìn.
Àwọn aṣòfin forí gbárí o bí àbájáde ìgbìmọ̀ kan ṣe ń dẹ̀bi onírúurú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ru àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní China.
Bẹ́ẹ̀ náà ni gómìnà ìpínlẹ̀ Èdó Godwin Obaseki sọ pé kò sẹ́nikẹ́ni tó lè dáhùn dúró pé kò mọ̀ di gómìnà ìpínlẹ̀ Èdó fún sáà ẹlẹ́ẹ̀kejì.
Ọwọ́ tẹ àwọn ọ̀dọ́langba kan àti àwọn èèyàn márùn-ún mìíràn, wọ́n sì fojú wọn ba ilé-ẹjọ́ fún ẹ̀sùn lílọ́wọ́ nínú ẹgbẹ́ òkùnkùn Ìdígunjalè àti ìṣekúpani.
Ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú olóṣùṣọ̀wọ̀ APC ti sọ pé àwọn ò rí pé kò sí kọ́nù kọ́wọ̀ nínú ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ẹdó.
Ó ṣeéṣe kí èèyàn méjì kí wọ́n pàdánù ẹ̀mí wọn o nítorí wípé wọ́n lọ ja òjíṣẹ́ Ọlọ́run kan lólè nípínlẹ̀ Ọ̀ṣun.
Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè yìí ti fún ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tí ń gbógun ti ìtànkálẹ̀ àrùn kòrónà ní àwọn ìlànà à ń tẹ̀lé kó tó di pé wọ́n ṣe ṣọ́ọ̀ṣì padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kókó kókó ti tán o, Máyọ̀wá gbẹ́sẹ̀.
Kókó ti tán.
Lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín ní tolúkọ yín. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Agbe Press ó tún ti yá ká tún jọ gbọ́ Ẹlẹ́tí ọ̀fẹ́. Ẹlẹ́tí ọ̀fẹ́ ìròyìn rẹ o.
Ẹ káàbọ̀ padà nígbà tá a ti fún yín láwọn kókó inú ìròyìn tó jáde lójú ewé ìwé ìròyìn gbogbo ní òní. Ẹ jẹ́ ká fún yín láwọn ìròyìn èyí tá a kó wá sóde ètò. Kéré o, ìjọba àpapọ̀ ti ń gbèrò láti ṣí àwọn ilé ẹ̀kọ́ padà, ó sì ń wo bí a ó ṣe bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ aláàárọ̀ àti ọlọ́sàn-án. Èyí Táyọ̀ èwo
Bí ayé gbaná.
rántí ọjọ́
Kálẹ̀ mi ní aláàárọ̀ ní lọ, orí máa ń tutù láàárọ̀.
káwá lèmi ní ọlọ́sàn-án nílọ àárọ̀ yìí fi sùn.
Kí ló dé? Àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Kánò tí ń dúnkokò ìyanṣẹ́lódì.
Lórí mi wà lọ́wọ́ mi o.
Àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Kánò tí ń dúnkokò ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 torí pé wọ́n ní ìjọba yọ nínú owó oṣù àwọn, wọ́n ní kí ni nǹkan tí àwọn rà nígbà wọn.
Ìjọba àpapọ̀ ti jẹ́ kó di mímọ̀ pé òun gbèrò láti ṣí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ girama àti ilé ẹ̀kọ́ gíga padà èyí tó ti tìpa tẹ́lẹ̀ nítorí ìtànkálẹ̀ kòkòrò àrùn kòrónà. Mínísítà kejì fétò ẹ̀kọ́ Emeka Nwajiuba ló sọ̀rọ̀ ìdí mímọ̀ lọ́jọ́rù lásìkò tó ń sọ̀rọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ kòkòrò àrùn kòrónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Mínísítà ní irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ó ní ìròyìn kan tó ń jà ràìnràìn kiri pé àwọn ilé ẹ̀kọ́ yóò di ṣíṣí padà lọ́jọ́ 8 oṣù tó ń bọ̀. Ó ní irúfẹ́ ìgbésẹ̀ yìí ó máa lè ṣàkóbá púpọ̀ fún ìlera àti ààbò àwọn akẹ́kọ̀ọ́ jákèjádò orílẹ̀-èdè yìí. Mínísítà kejì fétò ẹ̀kọ́ náà ó ní ó dìgbà tá a bá rí dájú pé àwọn akẹ́kọ̀ọ́ yìí lè padà sílé ẹ̀kọ́ kí wọ́n má bàa kó kòkòrò àrùn kòrónà ran ara wọn àtàwọn òbí àti mọ̀lẹ́bí wọn kí wọ́n tó ṣí padà. Ọ̀gbẹ́ni Emeka Nwajiuba ní iléeṣẹ́ ètò ẹ̀kọ́ náà sì ń tẹ̀lé ìlànà èyí tí àjọ elétò ìlera lágbàáyé tá a mọ̀ sí WHO gbé kalẹ̀. Ó wòye pé ìpinnu láti ṣí àwọn ilé ẹ̀kọ́ náà padà ni wọ́n gbọ́dọ̀ ronú jinlẹ̀ lé lórí ẹ̀ o, nítorí pé ètò ẹ̀kọ́ náà tún wà nínú ìwé òfin ilé wa. Mínísítà kejì fún ètò ẹ̀kọ́ ní wọ́n á rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tó ní ilé ẹ̀kọ́ aládàáni láti dákun dábọ̀ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba nípa ọ̀rọ̀ à ń ṣí ilé ẹ̀kọ́ padà lásìkò tó yẹ, èyí tí kò ní í ṣe àkóbá fún àwọn akẹ́kọ̀ọ́. Ó ní fún irúfẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó lé ní 55,000, ó ní ó yẹ kí a rí dájú wípé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n tó 35,000 gbọ́dọ̀ foríkorí kí wọ́n fi kùnlùkù kí wọ́n sì jùmọ̀ fẹnukò láti fi ìlànà lélẹ̀ èyí tí yóò mú káwọn ọmọdé yìí kí wọ́n kẹ́kọ̀ọ́ àkọ́yege tí wọn kò sì ní farakásá o. Ó ní ó ṣeé ṣe kí ilé ẹ̀kọ́ aláàárọ̀ àti tọlọ́sàn kó wà o, àmọ́ mínísítà ní kò dájú pé a ó ní ilé ẹ̀kọ́ alálẹ́
Fún àwọn tó bá fẹ́ lọ ní alẹ́.
Lánàá ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí NLC ẹ̀ka ti ìpínlẹ̀ Kano ń dúnkokò pé ṣe ni àwọn ò lọ fún ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 torí pé ìjọba ìpínlẹ̀ Kano yọ nínú owó oṣù karùn-ún wọn nítorí ti àjàkálẹ̀ àrùn COVID-19. Ìròyìn tí a gbọ́ ni pé ṣe ni ìjọba ìpínlẹ̀ Kano mọ̀ọ́mọ̀ yọ owó yìí torí tí wọ́n ní àjàkálẹ̀ àrùn COVID-19 ti ṣe ọṣẹ́ tó pọ̀ fún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Kano. Wọ́n ní ṣe ni ẹnu ya gbogbo àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ Kano nígbà tí wọ́n gba owó oṣù wọn tí wọ́n sì rí pé ìdá 20 nínú owó oṣù karùn-ún wọn náà ló ti wùyẹ́ tó sì fò lọ. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ pọ̀ lánàá ọjọ́rú Wednesday, alága ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Kano, Comrade Kabiru Ado Minjibir, sọ pé ìjọba ìpínlẹ̀ Kano ti tàpá sí òfin owó oṣù òṣìṣẹ́ tuntun ti ọdún 2019, èyí tí ó jẹ́ pé ìgbìmọ̀ oníga mẹ́ta náà ni ó gbé kalẹ̀ kó tó di pé ààrẹ Muhammadu Buhari wá buwọ́lù ìyún ní ilé aṣòfin. Àwọn aláṣẹ àti ààrẹ Muhammadu Buhari ló buwọ́lù. Comrade Kabiru Ado Minjibir sọ pé àwọn òṣìṣẹ́ kọ ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Kano gbé yìí o láti máa yọ owó oṣù àwọn torí pé wọ́n ní àwọn bá àrùn kòrónà jà. Wọ́n ní bí ìgbà tí wọ́n kàn mọ̀ọ́mọ̀ fi kẹ́wọ́ ni o torí pé ìpínlẹ̀ Kano nìkan kọ́ ni àrùn kòrónà kọ lóde wa Nàìjíríà o, pé kí wàá lóde tó fi jẹ́ pé ìpínlẹ̀ Kano nìkan ni wọ́n ti wá ń yọ owó àwọn. Wọ́n ní ṣé wọ́n ti fẹ́ mọ̀ yọ tẹ́lẹ̀ ni kó tó di wípé kòrónà dé. Nínú àtẹ̀jáde kan tí àwọn alága ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n tó 13 fi síta lánàá sọ pé tí ìjọba ìpínlẹ̀ Kano bá kọ̀ láti ṣe ojúṣe wọn láàrin ọjọ́ 14 bẹ̀rẹ̀ láti ọjọ́rú Wednesday ọjọ́ 27 oṣù yìí títí di ọjọ́ 15 oṣù kẹfà, wọ́n ní kò sí nǹkan méjì tí àwọn ṣe jù kí àwọn lọ fún ìyanṣẹ́lódì lọ.
Ikọ̀ amúṣẹ́yà ìjọba àpapọ̀ tó ń rí sí ìdènà kòkòrò àrùn kòrónà ti kéde lánàá ọjọ́rú pé mẹ́ta nínú ogunlọ́gọ̀ àwọn oògùn tó jẹ́ tewétegbò ti ìbílẹ̀ wa fún ìtọ́jú àrùn kòrónà ló ti jẹ́ fífọwọ́ sí, tí wọ́n sì ti fi ṣọwọ́ sí àwọn aláṣẹ tọ́rọ̀ náà kàn. Alága ikọ̀ amúṣẹ́yà náà, Boss Mustapha, ló kéde yìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lórí ibi tí ọ̀rọ̀ kòkòrò àrùn kòrónà dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún ṣe lálàyé pé iléeṣẹ́ ètò ìlera lábẹ́ ìjọba ló ń ṣiṣẹ́ lórí ìfọwọ́sí oògùn tewétegbò náà lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn oníṣẹ́ ìwádìí àti àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ yìí. Ó ní ìgbésẹ̀ ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn oníṣẹ́ ìwádìí ló wáyé nítorí ìṣẹ̀lẹ̀ ikú kàyéfì tó wáyé ní Kano àti àwọn ìlú kan nílẹ̀ wa. Ọ̀gbẹ́ni Boss Mustapha, ẹni tí í ṣe akọ̀wé ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, sọ pé ohun tó ṣẹlẹ̀ ní Kano àti àwọn ìlú kan ti mú kí ìjọba gbé ìgbésẹ̀ tó yẹ kí orílẹ̀-èdè yìí wà ní ìgbáradì, àìbámọ̀ àjàkálẹ̀ àrùn mìíràn lè fojú hàn lọ́jọ́ iwájú. Bákan náà ló ní iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì ń ṣakitiyan o láti ṣàyẹ̀wò fínífíní fáwọn irinṣẹ́ lábẹ́lé èyí tó wà fún ìtọ́jú COVID-19 tí yóò sì fòlùlù tí èyí tó bá ti pegedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka nínú rẹ̀.
Wọ́n ti ní lọ́jọ́ Ẹtì Friday ni wọ́n ṣe àwọn ilé ìjọsìn gbogbo tó wà ní ìpínlẹ̀ Ondo. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, ti pàṣẹ pé kí àwọn ilé ìjọsìn gbogbo tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ondo pé kí wọ́n di ṣíṣe ò lọ́la ọjọ́ Ẹtì Friday, àmọ́ ó ní pẹ̀lú àwọn ìlànà à ń tẹ̀lé ni o, tí wọ́n sì tó mọ tọpinpin wọn pẹ̀lú bóyá wọ́n tẹ̀lé àbí wọn ò tẹ̀lé àwọn ìlànà yìí. Akérédolú ni àwọn gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí àwọn fikùn lukùn fìròyìn gbé òye yọ pẹ̀lú àwọn adarí ẹ̀sìn gbogbo àti àwọn tí ọ̀rọ̀ náà gbèrú ní ìpínlẹ̀ Ondo. Gómìnà ìpínlẹ̀ Ondo sọ pé kò sí ewu tí wọ́n bá lè tẹ̀lé àwọn òfin àti ìlànà tí àwọn là kalẹ̀ fún wọn, àmọ́ láì ṣe bẹ́ẹ̀ á jẹ́ pé àwọn bẹ̀rẹ̀ sí ní ti àwọn ilé ìjọsìn gbogbo pa náà nù o. Akérédolú sọ pé irun Jumat nìkan ni wọ́n ò mọ̀ kí o ní mọ́ṣáláṣí, nígbà tí àwọn ọmọlẹ́yìn Kristi ó mọ̀ ṣe ìsìn ọjọ́ Sunday nìkan. Ó kìlọ̀ fún àwọn adarí ẹ̀sìn pé kí wọ́n rí i pé wọ́n fi àyè sílẹ̀ láàrin àwọn olùjọ́sìn, kí gbogbo àwọn olùjọ́sìn sì rí i pé wọ́n fi nǹkan bo imú àti ẹnu wọn. Bẹ́ẹ̀ náà sì tún ni àwọn adarí gbọ́dọ̀ pèsè omi àtúnṣe sí ẹnu ọ̀nà ilé ìjọsìn gbogbo tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ondo. Ó ní kí wọ́n rí i pé wọ́n fi gbogbo inú ilé ìjọsìn àti àyíká kí wọ́n tó bẹ̀rẹ̀ ìsìn, kí wọ́n sì tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá parí ìsìn tán. Akérédolú fi kún pé àwọn ti yan àwọn kan ò láti mọ tọpinpin mójútó wọn bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ àbí wọn ò ṣe bẹ́ẹ̀. Ó ní èyíkéyìí ilé ìjọsìn tí wọ́n bá kẹ́fí pé kò ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pa lójú ẹsẹ̀, tó túmọ̀ sí pé ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí níbẹ̀.
Ẹ̀ṣẹ̀ sí níbẹ̀.
Ọ̀gbẹ́ni Mike Ogunṣínà, ó sún kàn yín, ó yí bíríbírí, ó yí kàn yín, ire yí kàn yín.
Ó yí kàn wọ́n.
Mo kọ́kọ́ ka ìròyìn kan lẹ́ẹ̀kan tó ní í ṣe pẹ̀lú ṣíṣípadà àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama àti àwọn fásitì lórílẹ̀‐èdè, ṣùgbọ́n èyí tíjọba tẹnu mọ́ báyìí òun náà ni ti àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama aláàárọ̀, ọlọ́sàn. Èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan, mo láǹfààní láti lọ sí aláàárọ̀, ọlọ́sàn ní ayé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Àmọ́ ohun tí mò ń wò ní wípé iṣẹ́ ẹ̀ rí bípa pé àwọn akẹ́kọ̀ọ́ yìí, ṣé ìlànà yìí ṣé yóò mú kán lè gbájúmọ́ ẹ̀kọ́ wọn? Torí ọmọ tẹ́ ẹni kó lọ láàárọ̀ gan fẹ̀ẹ̀kan fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, ọ̀pọ̀ nínú wọn ni ò ní délé ìwé yẹn, tó jẹ́ pé a ti kaṣọ kúrò nínú ilé tí ó fi pààrọ̀. Èyí tẹ́ wá tún wá ní kó lọ lọ́sàn-án, báwo la ṣe rí dájú pé ó ń lọ tí yóò sì mójútó nǹkan tó yẹ kó mójútó ń bẹ̀?
Ẹ ṣe. Ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ fẹ́ gbé, ó fi hàn pé níta náà ti ń sọ láti jọ ẹ̀ pé ó dàbí ẹni pé coronavirus yìí kò ní lọ kíákíá. A gbọ́dọ̀ wá ọ̀nà láti máa gbé ìgbé ayé wa lọ
Pẹ̀lú ẹ̀.
pẹ̀lú ẹ̀. Ọlọ́run á bá a ṣẹ́gun ẹ̀.
Àmì
Àmì.
Àmọ́ títí tọ́lọ́run fi ṣẹ́gun ẹ̀, ayé wa gbọ́dọ̀ dúró, ayé gbọ́dọ̀ tẹ̀síwájú, gbèsè ayé àwọn gbọ́dọ̀ tẹ̀síwájú, ẹ̀kọ́ àwọn gbọ́dọ̀ tẹ̀síwájú.
pátápátá. Bẹ́ẹ̀ni.
Fún àpẹẹrẹ, àwọn gómìnà ìpínlẹ̀ tó bá wọ̀ nǹkan ṣiṣẹ́, tó bá wọ̀ nǹkan jókòó ti coronavirus nìkan, ọdún 4 wọn kò ní lé, tó ń fún ní ọdún 4 kò ní lé wákàtí kan. So èyí tó bá mọ tó ṣe láàrin wọn, kó máa gbógun ti corona lápá kan, kó máa ṣe
Ó sì máa tẹ̀síwájú iṣẹ́ ìlú.
Ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
iṣẹ́ ìlú lọ ní apá kan. Pé àwọn máa lọ sílé ìwé, kò sí nǹkan tó burú di pé ẹ fẹ́ ṣe aláàárọ̀ àtọlọ́sàn.
Aláàárọ̀, ọlọ́sàn-án.
Àmọ́ ṣe rí wàhálà tó wà níbẹ̀ ni pé a pín kankan ní data,
Àkọọ́lẹ̀.
àkọọ́lẹ̀ ní orílẹ̀-èdè wa yìí, a dá rárá ní àkọọ́lẹ̀, a ní àkọọ́lẹ̀ tó dáa.
Tó yẹ.
Bó o lẹ́ ṣe pín tó jẹ́ pé àwọn kan lọ aláàárọ̀ ọlọ́sàn, tẹ́ ẹ̀ bá ti ní àkọọ́lẹ̀ tó dáa, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ pín àwọn ọmọ yẹn sí aláàárọ̀ àtọlọ́sàn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, orílẹ̀-èdè wa yìí, a lè pè ní ayéra bíi mọ̀lẹ́bí, community society nìkan tá à ń ṣe ní orílẹ̀-èdè wa yìí. Gbogbo ayéra bíi ọmọ ìyá lágbájá nìyẹn, ọmọ ìyá lágbájá nìyẹn, àwọn lọ láàárọ̀ yá pọ̀ rẹ̀ kẹjọ lọ, ọ̀dọ̀ sọlẹ̀ mi ara ọ̀rẹ́ mi ò jọ lọ.
Bẹ́ẹ̀ni, ìkan náà ni wá.
Kò sì gbà tí bẹ́ẹ̀ ṣe láàárọ̀ bẹ́ẹ̀ ṣe lọ́sàn-án, ọmọ tí ò ní lọ kò ní lọ, èyí tí ò lọ yóò lọ.
Èyí tí wọ́n ṣe láàárọ̀ dọ̀sán gan-an ọ̀pọ̀ ní ò lọ.
Èyí tó ṣe ṣe rí bọ́n ṣe ṣe yìí, bọ́n ṣe lọ yìí, àwọn kan tẹ́ pé wọ́n ṣì ń gbọ́ ọ̀nà láti kọ́ra wọn ní ẹ̀kọ́. Fún àpẹẹrẹ, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ iléeṣẹ́ tó ń ṣe ètò ẹ̀kọ́, wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lórí ẹ̀rọ rédíò
Bẹ́ẹ̀. Lórí
Yàfẹ́.
àbí àti tẹlifíṣàn.
afẹ́fẹ́ àti rédíò. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ohun tí ẹ̀ gbọ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló ní àsìkò yẹn jẹ́ lọ gbọ́ orin tàbí kó lọ gbá bọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ò fiyè sí.
Àbí kàn tiẹ̀ gbọ́jà lé lórí ṣàkiri wo àdúgbò báyìí ni ó gba ọmọ pé kòró wà ń ta o, gbàkọ̀rọ̀.
Dákọ̀rọ̀.
So ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ òbí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ò tí gbéwìí ẹ̀ kó kà á fún àkàtì kan látìgbà tí kan ní ti bẹ̀rẹ̀.
Láti ìgbà tí kíní ti bẹ̀rẹ̀.
So bóyá wọ́n ṣe láàárọ̀ o àbọ̀n ṣe lọ́sàn-án, ọmọ tí ò ní lọ kò ní lọ. Ọwọ́ òbí dẹ̀ náà ló kù sí pé káwa náà rí i pé a bá ọmọ wa sọ̀rọ̀ láti mọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ẹ̀kọ́ gbọ́dọ̀ dúró. Gbogbo wa láti mọ̀ pé ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ tó dẹ̀ yè kooro fún àwọn ọmọ wa, òun ni ìdánilójú pé ọjọ́ ọ̀la wa máa dáa. So ẹ̀bẹ̀ tí màá bí àwọn òbí ni pé nígbà tó máa ti bẹ̀rẹ̀, èyí tẹ́ bá wò ó pé òótọ́ ni pé àwa ṣì ń gbàdúrà pé Ọlọ́run bá ṣẹ́gun kòrò pátápátápátá, a ní nílò láti máa ṣe aláàárọ̀ àtọlọ́sàn, torí ìtumọ̀ ẹ̀ ni pé wàhálà máa pọ̀ sí fáwọn olùkọ́, iṣẹ́ wọn ó máa pọ̀ sí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, fún àwọn ọmọ yẹn náà ni fún àwọn ọmọ yẹn náà, kò ní dàbí ti tẹ́lẹ̀. So kò ní sí n tá n pè ní tó lóyìnbó ń pè ní social studies, wọ́n máa pè nǹkan ní agent of socialization. Kò ní sí àwọn kìnìún wọ̀nyẹn dáadáa, wọ́n lè socialize, bá àwọn ọ̀rẹ́ wọn ṣeré dáadáa.
Bẹ́ẹ̀ni, wọn nílé, bẹ́ẹ̀ni, wọn nílé darapọ̀ mọ́ra wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rẹ́ lágbájá àárọ̀ ni wọ́n á pín sí, ọ̀sán ni wọ́n á pín
Àárọ̀, ọ̀sán.
Ọ̀sán.
So torí àwọn wàhálà àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó rọ̀ mọ́, àdúrà ni pé Ọlọ́run bá ṣẹ́gun kòrónà.
kejì sí.
Àmì.
Àmín.
Tọ́lọ̀ ìjọba rẹ ti lọ báyìí náà, àwa òbí iṣẹ́ pọ̀ gan-an Ọlọ́run wa. Kò dìgbà tá a bá dúró de ìjọba. Fún àpẹẹrẹ ǹsìn, tẹ́ bá wọ ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ti lè kọ́ àwọn yín nísìn.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ mọ̀ pé kíní tó ń sọ nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí, ẹ̀kọ́ rẹ̀ afẹ́fẹ́ yìí, ó ti wà ní orí ẹ̀rọ ayélujára náà, ó wà lórí website wọ́n ní Google app tẹ́lẹ̀ download lórí sórí fóònù yín láti rí i pé ẹ̀ ń kọ́ àwọn ọmọ yín ní ẹ̀kọ́ òde òní.
Bẹ́ẹ̀ni. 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 Kò ní jẹ́ pé ìwòkuwò làwọn ọmọ máa wò lórí fóònù ìyá àbí bàbá wọn.
Ṣẹ̀dẹ̀ rí nǹkan tó fi dá ni pé títí ìpínlẹ̀ Ọ̀yọ́ tán ṣe ń pínlẹ̀ Ọ̀yọ́ yìí, Mi lè sọ tìpínlẹ̀ mi o, àmọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tèmi wá tèmi mọ̀ tí mo ti rí tán ṣe ni pé kòríkúlà tán lóun skul wọn ń tán kọ́ wọn
Òun náà ni.
Náà ni wọ́n kọ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni
gangan, òun náà ló wà ńbẹ̀ tó kó yàtọ̀ bí ẹni pé ọmọ yẹn lọ ilé ìwé nínú ilé náà ni.
nínú ilé, bẹ́ẹ̀ ni
So mo fẹ́ sọ lórí ẹ̀ nìyẹn.
Ẹ ṣe ẹ lórí ọ̀rọ̀ gbígba ìgbésí ayé wa padà iná mo fẹ́ sọ bí Bùnmi ṣe mú títí iléèwé, kémi mú ti ṣọ́ọ̀ṣì.
ṣọ́ọ̀ṣì.
Ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, wọ́n ní látọ̀lá lọ àwọn ṣe gbogbo ilé ìjọsìn sílẹ̀, ti ṣọ́ọ̀ṣì àti ti mọ́ṣáláṣí. Àmọ́ wọ́n fi àwọn ìlànà kan sílẹ̀, àwọn ìlànà tẹ̀lé pé kó tó di pé wọ́n ṣe kí wọ́n fi gbogbo àyíká tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ tán bá ṣe tán, kí wọ́n rí pé omi àtọ̀ṣẹ́ wà lẹ́nu ọ̀nà, kí wọ́n rí pé àwọn olùjọ́sìn wọ́n fi nǹkan bomú, wọ́n fi nǹkan bo ẹnu wọn, kí wọ́n rí pé wọ́n fi ìwọ̀n ẹsẹ̀ bàtà 6 sílẹ̀ láàárín àwọn olùjọ́sìn. Ṣé gbogbo àwọn ìlànà yìí tá a bá ní tanra wa, ṣé ó ṣe é tẹ̀lé? Àwọn kan tẹ̀ ń sọ yìí pé kí ló dé tí wọn ò ṣe àyẹ̀wò àrùn kòrónà fún gbogbo ẹ̀kú tó di pé wọ́n ṣe ilé ìjọsìn?
Mo fẹ́ ilé ìjọsìn.
Kí ni èrò yín?
Ẹ ṣe.
Torí oyè tó kára wo ni ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀.
Ẹ ṣe. Torí àwọn àlejò tó ń gbọ́ wa, a ti sọ pé kòrónà kò kì í ṣàdédé mú yàn. Téèyàn bá tẹ̀lé gbogbo, kódà téèyàn bá ti fọwọ́ kan ẹni tó ní kòrónà, tẹ́ bá tẹ̀lé gbogbo ìlànà tó yẹ kẹ́ tẹ̀lé, kòrónà ò ní mú yàn. Tí má bọ ẹni tó ní kòrónà lọ́wọ́, tí má ti fi sanitizer pa ọwọ́ mi, àbí tí mo dẹ̀ fọwọ́ mi dáadáa, ṣé àpò kò ní mú mi, á ti pa kòkòrò yẹn.
Fọwọ́ mi. Ẹ má jàgbé yẹn wọ̀. Ìyẹn léwu púpọ̀.
Àmọ́ ìyẹn ní
Wọ́n yà bá àwọn èèyàn máa ní wọ́n kò tí kó má yẹ pé ẹlòmíì àti gbé sanitizer alágbádá gbà àwa sáré fọ.
so títorí ẹ̀ ni pé gbogbo ìlànà kòrónà yìí náà nípa máa ń sọ náà pé kíní droplet ni, droplet ni tó bá ti kàn, tí ó bá ti gbẹ mọ́yọ̀ lára, kò sí, tí ó bá ti gbẹ sí kinní yẹn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Akọ̀rọ̀ kọ́ síbi kan.
So wọ́n ṣì ìjọ Ọlọ́run sílẹ̀. Mo mọ̀ pé ìròyìn ayọ̀ ló máa jẹ́ fáwọn olùṣọ́ àgùntàn àti àwọn ìmáàmù àtàwọn mọ́ṣáláṣí látijọ́ akọrin ọpẹ́, kò sọ lọ́pọ̀lọpọ̀ yẹ, kò sọ pé àlàáfíà, ah oh God, kò sílù kò sí gángan látijọ́ yìí.
Àtàwọn ọmọ ìjọ gan. Àti wá ríra wa lójúkojú.
So inú wọn máa dùn dáadáa pé à ń padà sí ilé ìjọsìn, a ṣe Thanksgiving Sunday.
Ilé ìjọsìn.
Àwa yìn ọ́.
Àgbẹ̀ ọ̀gá màkàn sọ pé àwọn aráàlú náà, àwọn ará Oǹdó àtàwọn ìpínlẹ̀ káàkiri, ẹ̀rí púpọ̀ ìpínlẹ̀ ni wọ́n ti ń ṣí àwọn èèyàn sílẹ̀ pẹ̀wò bí kíní ó dàbí ẹni pé a gbọ́dọ̀ gbé dá ayé àwọn èèyàn dúró.
Ilé ìjọsìn.
Ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló ti ń ṣe. Ohun tí màá kàn sọ ni pé gbogbo wa pátápátá là ń gbọ́ ìròyìn, là ń gbọ́ rédíò àti tẹlifíṣàn, àdẹ̀mọ́ wàhálà tí coronavirus yìí dá sílẹ̀. Tán bá fún wa ní ìgbìmọ̀ bàtà kan, ẹ má jẹ́ ká wọ 10. Tán bá ní ká ṣe báyìí, ẹ má jẹ́ ká fún wa ní máìlì kan, káà náà lọ máìlì 10. Ẹ má jẹ́ kọjá àyè wa. Láti rí i pé ìjọba máa ń ṣe ìfẹ́ aráàlú ni, ìjọba máa ń gbé ìgbésẹ̀ tó máa pẹ́ àwọn èèyàn lọ́rùn, tí àwọn èèyàn náà bá wa mọ̀ọ́mọ̀ tó máa ṣe nǹkan tó máa fi ẹ̀mí wọn sínú ewu, ìyẹn ò dá tó o. So àwọn àgbẹ̀ bí aráàlú tá máa ti ní ẹ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì o, ẹ máa lọ ṣọ́ọ̀ṣì, àmọ́ wọ́n ti ní ẹ fọwọ́ yín, ẹ fọwọ́ yín. Nǹkan tó mọ̀ tèmi mọ̀ pé ó lè nira díẹ̀ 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 ẹ ni pé ẹ máa ẹ fúnra yín ní social distance, ẹ fúnra yín ní àyè yẹn, ìyẹn lè
Ààyè àwọn kan wà tó tẹ̀ yẹ pé tètè àtètè ní nínú church, ìyá alágbájá, òrí alágbájá, òrà sọ́kọ̀, òrí bàtà tó ó kò bí wọn ó ṣe ṣe báyìí.
ṣẹ̀ṣẹ̀ ní ṣọ́ọ̀ṣì sọ ní greet your neighbor, wọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n ní high five, ó máa
Àti pé àwọn ọmọ kéékèèké, tá a bá rí ìjọ táwọn ọmọ kéékèèké pọ̀,
ẹ children church ó
Children church.
wọ́n á súnmọ́ra wọn.
náà pọ̀ so ẹ̀bẹ̀ tafẹ́ bẹ̀ gbogbo wa ni pé àǹfààní ló jẹ́ láti gbàdúrà sí Ọlọ́run pé k'Ọlọ́run fún àwọn onímọ̀ sáyẹ́ǹsì, onímọ̀ ètò ìlera ní ọgbọ́n àti òye láti ṣẹ́gun àrùn yìí.
Àmín.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀, èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó píníṣín láàárín 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba Fọ́ọ̀mù ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo C of O yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Ẹ káàbọ̀ padà sí orí ìròyìn Elétí Ọ̀fẹ́. Ọ̀gbẹ́ni Mike Ogunṣínà, ẹjọ́ mi tí kúrò lọ́dọ̀ yín. Ọ̀rọ̀ ìbéèrè ti tèmi jẹ mọ́ ti oògùn kòkòrò àrùn kòrónà tí wọ́n ní àwọn tí wọ́n ń ṣe oògùn ìbílẹ̀ lábẹ́lé, ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n kó lẹ̀ fún ìjọba àpapọ̀, tí ìjọba àpapọ̀ wá yànnà náà títí títí láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ tán wá mú mẹ́ta.
Mẹ́ta tán ṣe rẹ̀.
Ìbéèrè tèmi ni pé kí ni ìlànà tí ìjọba àpapọ̀ fi ṣàgbéyẹ̀wò oògùn yìí tó fi jẹ́ pé mẹ́ta la ṣe rí nínú ogunlọ́gọ̀ tí wọ́n kó kalẹ̀?
Ẹ ṣé. Mo ṣe ìwádìí kan náà nígbà tí ọ̀rọ̀ oògùn bẹ̀rẹ̀. Mo ṣe ìwádìí kékeré kan pé òkè tí àrùn ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn tó bá wà, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n máa ń gbé láti rí i pé àwọn fáwọn ní oògùn tó máa lò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ ó pọ̀ tó máa ń gbé. Kódà ní àjọ WHO fún àpẹẹrẹ ǹsìn, wọ́n máa pè kan ní tó máa ti rí oògùn kan, wọ́n á ṣe clinical trial, wọ́n á ṣe kíní kan kò kì í, èyí tó bá yá jù lóṣù 6, tó bá yá jù lóṣù 6. So àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé wọ́n máa yá ju oṣù 6 lọ tá a bá ti rí ṣe. Mo fẹ́ kí àwọn òṣìṣẹ́ elétò ìlera abẹ́lé wa pé wọ́n kó iṣẹ́ takuntakun, wọ́n ti fi hàn pé bó ṣe yẹ kéèyàn ṣe gangan gan nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ìjọba àpapọ̀ lóòótọ́ ni pé wọ́n sọ fún àwọn ìlànà tí wọ́n lò láti yan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àmọ́ gbogbo wa la mọ̀ pé fún àpẹẹrẹ àjọ NAFDAC wọ́n máa jókòó, wọ́n máa wò, àjọ SON máa wò, àwọn NMA máa wò, wọ́n á ti ṣe clinical trials, wọ́n á ti lò lára ẹranko kọ̀ọ̀kan, wọ́n á ti lò ṣe oríṣiríṣi nǹkan láti pé ṣé kíní ṣe lò fún ọmọnìyàn, ṣé tó bá lò fún yàn ṣé kò ní lùgbàdì, ṣé kò ní agbádá bá fára èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tí kò ní ṣàkóbá fún ìlera ènìyàn.
So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n á ti lò, tí wọ́n á ti fi ṣe àyẹ̀wò bóyá kíní ṣe lò dáadáa. Ẹ̀bẹ̀ tí màá kàn bẹ̀ ni pé tó bá jẹ́ pé lóòótọ́ kíní ṣe fún coronavirus, káwọn ọ̀gá wa jọ, káwọn adarí wa jọ, kó má kí ọ̀rọ̀ òṣèlú bọ̀. Torí wàhálà kan tún nìyẹn. Ẹgbẹ́ nìkan ló ń sọ pé kòró dé owó dé ni. Lóòótọ́ àmọ́ bóyá òótọ́ ni pé kòró dé owó dé ni.
Àwọn kòkó kọ́lọ́run ṣàánú wa kọ̀ọ̀kan.
Àmọ́ ẹ̀bẹ̀ tá fẹ́ bẹ̀ wọ́n ni pé kàn jọ pé kínní ó ń ṣiṣẹ́ fún àwọn èèyàn lóòótọ́, ó dẹ̀ ń wá àwọn èèyàn sàn, kọ́ máa fún àwọn èèyàn kán lò, kọ́ máa ọ̀rọ̀ tó àwọn èèyàn wọ́n pẹ́ àwọn kan máa ra púpọ̀ àrùn kó sínú ilé wọn.
Wọ́n jẹ́ kó wà ní àrọ́wọ́tó. Wọn kò dé kòró tọ̀.
Ká máa lọ kú pé ẹ ra púpọ̀ ká ẹ fún àwọn èèyàn tó tiẹ̀ ní. Ẹ mọ ìdùnnú ló máa jẹ́ tábà ní Nàìjíríà àní kéèsì kòró kankan, á máa bá ṣe wa lọ.
Kòrónà mọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ mọ owó tẹ̀ ń jíjẹ, ẹ máa rí kó jẹ lọ, kò ní sí báyìí.
Ọlọ́run.
Owó tẹ̀ bá kó jẹ báyìí, á máa fojú sí tó rárá yè á ra ìgbà owó yẹn á mọ wọ́n dilẹ̀.
Àní ọwọ́ dilẹ̀.
Àmọ́ àgùn lọ bìkan, àmọ́ sì ní tẹ́ bá ní kò sí kòrónà tá a kó ló ṣiṣẹ́ wa lọ, ẹ mọ ẹ ṣe mọ́ kó ẹ mọ́ kó lọ.
Àní wo bẹ̀. Tọ́ ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dìbò yàn sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara dí ẹnu ìloro ilé asòfin náà pa. Ó ní àní kí wọ́n ṣètò ìbúra fún òun ni bí ìgbà tí èèyàn bá ń wo eré orí ìtàgé lọ̀rọ̀ rí ní ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara lọ́jọ́rú àná. Èyí Táyọ̀ òbí mi pé kí n sá wò ó, mo wà ń bẹ̀, mo wo ohun tó ṣẹlẹ̀ náà ni.
Jẹ́ ń wò ó. Ó yá já gbọ́.
Aṣòfin tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP Abdulrahim Agboola, táwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ finúfídọ̀ tí wọ́n dìbò yàn pé wò ó, ìwọ la ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú rẹ̀ láti lọ gbẹnu wa sọ̀rọ̀, láti lọ ṣojú fún wa, láti lọ gba àkàrà tó bá tọ́ sí wa wálé nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ló dí ẹnu ìloro tó wọ ilé asòfin ìpínlẹ̀ náà tó di pa o, nítorí pé wọn ò jẹ́ kó ráyè wọlé, tó sì jẹ́ wípé àwọn aṣòfin yòókù ń wọlé síbẹ̀ ní nǹkan aago 9:30 àárọ̀. Olórí ilé asòfin ìpínlẹ̀ Kwara Yakubu Danladi òun la gbọ́ pé ó takú wọn lè, tó sì fà á kékọ́rí pé òun ò ní búra fún ọ̀gbẹ́ni Abdulrahim Agboola lẹ́yìn tí ọkùnrin yìí ti mórílé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti béèrè fún ìdájọ́ òdodo èyí tó lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nílé asòfin náà, tí àjọ elétò ìdìbò INEC náà sì tún ti fún un ní ìwé ẹ̀rí owó ẹ̀yán kọ̀ọ̀kan. Ìwọ gan-an làwọn èèyàn ẹkùn ìdìbò rẹ̀ dìbò yàn láti ṣojú wọn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láti oṣù kejìlá ọdún tó kọjá Nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti kéde Agboola gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ilé aṣòfin ìpínlẹ̀ Kwara fún ìjókòó ẹkùn gúúsù Ìlọrin, tí ó sì fagilé ìbò tó gbé Hasan Abdulaziz wọlé tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Olórí ilé náà, Yakubu Danladi, ló wá kọtí ọ̀gbọ́n sí àṣẹ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àti tilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fòlùlù ìbò tó gbé Abdulrahim Agboola wọlé gẹ́gẹ́ bí aṣòfin tó lè ṣojú àwọn èèyàn ipò ìdìbò rẹ̀. Ṣé wọ́n ní ojúbọ̀rọ̀ kò gbọmọ lọ́wọ́ èkùrọ́, ń ṣe ni eré orí ìtàgé àti àfihàn ọpọlọ yìí tí Abdulrahim Agboola gùnlé lẹ́nu ìloro ilé aṣòfin náà lánàá ló mú kí ilé so ètò ìbúra èyí tó yẹ kó wáyé fún aṣojú ẹkùn ìdìbò Patigi Adem Arufai, tí ó mú kí ilé so ètò náà rọ̀ nígbà tí wọn ò rí mú mí bẹ̀. Nígbà tí wọ́n bi ọ̀gbẹ́ni Abdulrahim Agboola léèrè pé kí ló dé, kí lẹ rí lọ́bẹ̀ gan tẹ́ fi gàrú ọwọ́, ó ní òun ò mà ṣàdédé wá dúró sẹ́nu ìloro yìí bí kì í bá ṣe iṣẹ́ kan èyí tí akọ̀wé ilé Hajia Jumai Kúpọ̀rọ̀gì tó fi ránṣẹ́ wípé kí àwọn ọmọ ilé aṣòfin náà àti àwọn tí ìlú dìbò yàn kí wọ́n farahàn lọ́jọ́rú àná. Ó ní bí òun ṣe dé ẹnu géètì tí òun sì fẹ́ wọlé ní àwọn òṣìṣẹ́ aláàbò béèrè orúkọ tóun jẹ́, òun sì dárúkọ òun fún wọn. Ó ní ni wọ́n bá ní kóun dúró, lòun bá tún ní kóun dúró kẹ̀. Ó dáa, ìwé ẹ̀rí rèé tí àjọ INEC fún mi wípé mo wẹ̀yán kọ̀ọ̀kan láti ṣojú àwọn èèyàn ẹkùn ìdìbò mi. Ó ní ṣe wọ́n ní kóun dúró síbẹ̀ o, àfi tí olórí ilé tó bá tó fún àwọn ní àṣẹ láti jẹ́ kó wọlé ló tó wọlé.
Tó ìjọba ìpínlẹ̀ Rivers ti kìlọ̀ fún ẹni tí ó ní ilé ìtura tí wọ́n wó níjò ní láti mọ̀ sọ Wike ló kọ bú. Ìjọba ìpínlẹ̀ Rivers ti kìlọ̀ fún ẹni tí ó ní ilé ìtura Prodesh tí wọ́n wó lulẹ̀ níjò ní, èyí ní Promise Gogoro Bari, pé kí ó mọ̀ bá orúkọ gómìnà ìpínlẹ̀ Rivers jẹ́ o, Nyesom Wike, pẹ̀lú ohun tí ó ń sọ káàkiri ìgboro pé ìjọba ìpínlẹ̀ Rivers ti ń ṣètò láti pa mọ́níjà ilé ìtura náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Job Azoro. Ìjọba ìpínlẹ̀ Rivers nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, èyí tí kọmíṣánná fẹ́tò ìròyìn ọ̀gbẹ́ni Paulinus Nsirim buwọ́lù, sọ pé kò sọ̀rọ̀ nínú bí Gògóró Bàrẹ̀ ṣe ṣe àpèjúwe ibi tí ìpínlẹ̀ Rivers ti ń ṣe ìtọ́jú àwọn tó ní àrùn COVID-19 bíi àtìmọ́lé tí ò bá òfin mu. Ó ní ó jẹ́ èyí tí ó pani lẹ́rìn-ín nígbà tí ẹni tí ó ní ilé ìtura yìí fi ẹ̀sùn kan ìjọba yìí pé mọ́níjà rẹ̀ tó ní àrùn kòrónà láàrin àwọn èèyàn 27 míì ló jẹ́ pé ìjọba ìpínlẹ̀ Rivers ló fi sí lára èsì àyẹ̀wò tó jẹ́ pé àjọ NCDC ló fi síta láìpẹ́ yìí. Ó ní gbogbo ọ̀rọ̀ tí Gògóró Bàrẹ̀ sọ lọ́wọ́ yìí ló jẹ́ pé ṣe ni ó mọ̀ọ́mọ̀ ń jọ láti ba ìṣàkóso Wike ló kọjá. Nsirim ṣe àlàyé pé ṣebí ilé-ẹjọ́ magistrate tó wà ní ìlú Port Harcourt ló ní pé ọ̀gbẹ́ni Àsọ̀rọ̀ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, tí wọ́n sì ní pé kó san owó ìtanràn tó jẹ́ 50,000 náírà, tí wọ́n sì tún pàṣẹ pé kí wọ́n fi síbì kan náà láti mọ òwò bóyá ó ní àrùn kòrónà bí kò ní. Ó ní báwo wá ní ọ̀rọ̀ yìí ṣe kan ìjọba ìpínlẹ̀ Rivers, tó sì sọ pé kí ẹnikẹ́ni má fi ìrígì yí obì àwọn lára o, pé kí òǹkálùkù kí wọ́n gbọ́ tiwọn.
Kọmíṣánná fẹ́tò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Bashir Bello, ti ṣàtẹnumọ́ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèkàn tọ́rọ̀ gbèrú láti ṣàwárí oògùn tó lè wo àjàkálẹ̀ àrùn COVID-19 sàn pátápátá. Kọmíṣánná, ẹni tó jíyìn iṣẹ́ ìríjú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ka ètò ìlera lọ́dún kan sẹ́yìn lórí ètò orí rédíò àti tẹlifíṣàn iléeṣẹ́ wa, ṣàlàyé pé àjàkálẹ̀ àrùn COVID-19 tó wà níta yìí kò bá ìjọba lójijì, nítorí pé ètò ti débi tó lápẹẹrẹ láti mú àgbéga bá àwọn irinṣẹ́ ètò ìlera èyí tá a ní láti lè kojú ìpèníjà yòówù tó lè fẹ́ ṣúyọ. Ó ní àwọn ilé ìwòsàn ìjọba tó wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fìgbà kọ̀ọ̀kan kùnà nínú ojúṣe rẹ̀ nídìí pípèsè ìtọ́jú tó péye fún onírúurú àìsàn lásìkò pàjáwìrì nítorí àjàkálẹ̀ àrùn COVID-19 èyí tó ṣàdédé yọjú, pẹ̀lú àfikún pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ra ọkọ̀ pàjáwìrì tuntun tá a mọ̀ sí ámbúláǹsì èyí tí wọ́n fi ń gbé àwọn aláìsàn. Ó ní 10 ní ìjọba ti rà yìí o, nínú èyí tí mẹ́ta wà fún ẹ̀ka tó ń pèsè ìtọ́jú tó péye tí a mọ̀ sí Intensive Care Unit, ICU. Kọmíṣánná àfẹ́tò ìlera tún sọ di mímọ̀ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà ìṣègùn òyìnbó tí wọ́n dáńtọ́ nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò tá a mọ̀ sí àwọn specialist 63 níjọba gbà síṣẹ́ láwọn ilé ìwòsàn ìjọba tó wà káàkiri ìpínlẹ̀ yìí, nígbà tí ìjọba sì tún ṣètò gbogbo tó yẹ láti gba òṣìṣẹ́ ètò ìlera bíi 400 síṣẹ́ sí i.
Àwọn bàbá onílé, ìyá onílé kan ní ìlú Àkúrẹ́ ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Akérédolú pé kó fún àwọn ní owó gbàmọ́bínú kó tó di pé ó wọlé àwọn. Àwọn onílé tí wọ́n tó 30 níye ní ìlú Àkúrẹ́ tí ṣe olúùlú ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń ké sí gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérédolú, pé kí ó sanwó gbàmọ́bínú fún àwọn kó tó wó ilé wọn o. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú àti ìdàgbàsókè ìlú ńlá ni a gbọ́ pé wọ́n ti fún àwọn tí ilé wọn wà ní àárín iléeṣẹ́ ọlọ́pàá sí ìjọ St Luke tó fi dé agbègbè Olóbìrípo Olúwatóyè. Àwọn onílé yìí tí wọ́n fún ní ọjọ́ 21 láti fi ilé wọn sílẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní wó ni wọ́n ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ náà báyìí pé wọn ò tẹ̀lé gbogbo ìlànà tó yẹ, pàápàá jùlọ sísan owó gbàmọ́bínú fún àwọn tí ọ̀rọ̀ kàn. Ẹnìkan tí ó ní ilé ìwé kan tí wọ́n ń pè ní Victory Nursery and Primary School, olóyè Victoria Alade, sọ pé ṣé òfin òun mọ àbí kò ní ìbọ̀wọ̀ fún àwọn ilẹ̀ kan ni bíi ilé ìjọsìn, ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, ilẹ̀ ìsìnkú àti àwọn iléèwé lásìkò tí wọ́n bá fẹ́ wó ilé, àbí gbogbo ilé àti ilẹ̀ òun náà ni òfin ní kí wọ́n máa wó ni? Nínú ìwé ẹ̀sùn tí wọ́n fi kan gómìnà Akérédolú, olóyè Àlàdé sọ pé kò bójúmu láti fún wọn ní ọjọ́ 21 péré pé kí wọ́n fi ilé wọn sílẹ̀, èyí ò ní ilé tí wọ́n kọ́, pàápàá jùlọ ilé ìwé yìí tí wọ́n ní ó ti lé ní 40 ọdún sílẹ̀ láìsíwò gbàmọ́bínú kó tó di pé wọ́n wó àwọn ilé yìí. Àlàdé wá rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Akérédolú láti rà wọ́n kalẹ̀ o láti mọ̀ wó ilé tí olóyè Adékúnlé Ajásin àtìyàwó rẹ̀ Bàbá Fúnkẹ́ ṣí ní nǹkan bíi 40 ọdún sẹ́yìn.
Ọ̀gbẹ́ni Mike Ogunṣínà, ẹ kú àtàárọ̀. Ìbéèrè tèmi ni pé pẹ̀lú bí ilé ẹjọ́ bó ṣe dá ọkùnrin tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP
Ibrahim Agboola.
Nípínlẹ̀ Kwara.
nípínlẹ̀ Kwara yìí ní ààrẹ, tí àjọ INEC sì tún fún un ní ìwé ẹ̀rí tó ìwọ gan-an ló ní ìbò yìí o, kí ló lè mú olórí ilé aṣòfin láti wá tàpá sí àṣẹ yìí láì búra fún un, láì tún jẹ́ kó wọlé sí gbọ̀ngàn?
Ó tọ̀ bẹ́ẹ̀ ni pé ọwọ́ lọ́wọ́ Ísọ̀, ohùn lóhùn Jákọ́bù ni.
Olóhùn Jacob.
Ṣe rí Ibrahim Agboola yẹn, ẹ tẹ́ máa ń fọ́ lọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ mọ̀ pé ẹlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kwara, àwọn ẹgbẹ́ òṣèlú APC ló pọ̀ jù ńbẹ̀.
Ṣé kò wá sáàyè fún ti PDP náà ni àbí ẹgbẹ́ òṣèlú yòókù?
Ààyè wà ńbẹ̀. Ṣe rí ẹni dẹ́ dìbò, ẹ má gbọ́, èèyàn dìbò, àwọn aráàlú dìbò fún ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà, ó bá díje níbi tó ti dìbò, àmọ́ àwọn èèyàn dìbò fún, wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú PDP, òun ló wọlé. Ó dẹ̀ dé ibi tá a ti búra fún, ẹ búra fún kó wọlé kó bẹ̀rẹ̀ iṣẹ́ láti oṣù karùn-ún ọdún tó kọjá. Láti oṣù karùn-ún ọdún tó kọjá 2019 àti dìbò tán, June ló yẹ kán búra fún wọn. A ti wà ní oṣù ọdún mi, oṣù karùn-ún ọdún mi, oṣù tó ń bọ̀ ló máa gbé ọdún kan tẹ̀jẹ̀ kẹ́ ní ṣiṣẹ́ rárá.
Bẹ́ẹ̀ wọ́n ti pọ́dún kan.
Ó ti lọ ilé ìgbìmọ̀ ilé ẹjọ́, ẹ fún ní ẹjọ́, INEC ti fún ní gbogbo pátápátá.
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀.
Ọ̀rọ̀ ti wà nílẹ̀ láti ibi ọdún tó kọjá, wọ́n ti ń bẹ̀ wọ́n gbọ́dà ẹjọ́. Ẹgbẹ́ òṣèlú PDP ní Àbújá ti bẹ̀bẹ̀ gbogbo wọn. Ó dàbí ẹni pé torí pé ẹni yìí ó jẹ́ ara àwọn ọmọlẹ́yìn tàbí loyalist gómìnà ìgbà kan nípínlẹ̀ Kwara, Dókítà Bukola Saraki.
Ẹ ṣó yẹ kí irú nǹkan báyìí kó tún ṣàdínà gbòkú fún ìlọsíwájú?
Ẹ ṣe rí ibi tí ibi
Lójú ti tèmi, ẹ má bínú, bí ìgbà tí wọ́n fi ẹ̀tọ́ àwọn èèyàn ẹkùn ìdìbò yẹn gan dùn wọ́n nígbà tí wọ́n ní aṣojú.
ẹbí ẹni wọ́n ń kí òṣèlú bọ ìjọba wa ara wa ni, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ wo gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àpẹẹrẹ, ẹ má bínú ẹ tí pé wọ́n máa ń sábà fi wọ́n ṣe àfiwé.
Ohun tó jọ náà ni a fi ń jọ bẹ́ẹ̀ ni.
Ìbàdàn lẹ́wà.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, nílé ìgbìmọ̀ aṣòfin wa, bó ti jẹ́ pé ẹgbẹ́ òṣèlú gómìnà ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn tó jẹ́ ẹgbẹ́ alátakò ní ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn náà tún jẹ́ alága ilé lórí àwọn ìgbìmọ̀ tó dáa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
So ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín àgbẹ̀ ọmọ ẹgbẹ́ alátakò.
Àwọn tí ẹ̀ sọ wọ́n ní táwọn bá ti dẹnu gate, àwọn máa ń gbé ẹgbẹ́ òṣèlú lẹ̀, báwọn bá ti wá wọlé, àwọn ti di àjùmọ̀ṣiṣẹ́pọ̀ fún
Kò sí PDP, kò sí APC, kò wọ́n ti di nǹkan kan náà.
Ní
ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́.
So ara wọn wàhálà tán tí mi mọ ìdí tó dẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Kwara àti olórí ilé fi ń hùwà burúkú báyẹn. Nǹkan tí ò dá fún ìjọba wàrà wa ni nǹkan tó dẹ̀ tàpá tó ó ń bí ẹni pé ẹ̀ mọ́ máa tàpá sí òfin ni. Ẹ báyìí ibi tá a bá dé báyìí ni pé nǹkan tí ẹni lè ṣe náà nìyẹn.
Kó wáyé pé mo alẹ́ nìyẹn o, Ibrahim Agboola tí màá ṣe ní máa padà sílé àti fáwọn aráalé pé ẹ̀wò ẹ̀wò, ẹ dìbò fún mi o, ìbò yín gbé mi wọlé o, INEC sọ pé mi ni mo wọlé o, àmọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó dàbí ẹni pé pẹ̀lú àtìlẹ́yìn gómìnà ìpínlẹ̀ o, wọ́n jẹ́ kí n ṣe nǹkan kan o.
Àmọ́ wọn jẹ́ ṣé lè yóò wà ní dá nǹkan míì sílẹ̀.
Tẹ́ ẹ fẹ́ ń ṣe o.
Yóò ṣàlọ jábọ̀ fún àwọn tó ń retí páwọn dìbò fún, àbí ó ṣàlọ jábọ̀ fún àwọn tó ń retí iṣẹ́
Ó dà, ẹ ṣe Ọ̀gbẹ́ni Michael Ogunṣina, ẹ já fún àwọn ará ilé náà láàyè. Ó ti kàn yín, nọ́mbà tẹ́ fi lè pè wá ó náà ní 08055009850, 08055009850.
Nígbà tá a bá ń retí ìpè, mo ka ìròyìn kan tó jẹ mọ́ ti ètò ìlera tí kọmíṣánná fún ètò ìlera nípínlẹ̀ Ọ̀yọ́ ní bí àwọn ìpínlẹ̀ yòókù ṣe káyà sókè nígbà tí àjàkálẹ̀ àrùn COVID-19 tó dé, ó ní ọkàn ti wá balẹ̀ níbí nítorí
Dé.
balẹ̀.
pé àwa ti ní ètò sílẹ̀. Ṣé ẹ rò wípé yẹ kí àwọn ìpínlẹ̀ tó kù ká máa gbèrò sílẹ̀ kó má di pé kinní yẹn yóò ṣàdédé kì wá lójijì nìkan?
Mo fẹ́ kí tá bá ti jí làárọ̀ ká máa gbàdúrà pé k'Ọlọ́run máa fún gómìnà wa ní ọgbọ́n láti máa ṣe dáadáa. Ọgbọ́n gidi ni gómìnà Ọlọ́run fún wọn ní ìran, visions. Tí wọ́n bá ti ní ìran, kò ṣòro mọ̀. Nígbà tí gómìnà lọ sí Olódó nílùú Ìbàdàn, tí wọ́n lọ ra nǹkan ìgbàlódé sí Olódó, sí yàrá ìfinisọ́tọ̀ ní Olódó, nígbà yẹn àwọn tó ti ní COVID-19 nípìnlẹ̀ Ọ̀yọ́ wọn ti tó 10.
Àwọn irinṣẹ́ ìgbàlódé síbẹ̀.
Ní ìsìn a ti ní 320 bed isolation center káàkiri ìpínlẹ̀ yìí, àti ní Ìbàràpá, àti ní Òkè Ògùn, àti ní Ṣakí, àti ní Ògbómọ̀ṣọ́, àti ní Ọ̀yọ́, àti ní Ìbàdàn. So nǹkan tó
Ẹ jẹ́ ká gba ìpè. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Lẹ́kàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Ẹ káàárọ̀ sà.
Ahmed láti Ìrẹ́gbà ni o.
Láti
Láti
Ìrẹ́gbà ọjà Ògbómọ̀ṣọ́.
Ògùn, òkè.
Ìrẹ́pọ̀, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, a kú oríire ọdún kan àti gómìnà wa yìí.
Yes sà.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn ò lò láàyè, wọn ò lò láàyè o.
Àmì o.
Àmín o.
Ẹ dákun, gbogbo ìgbà tí wọ́n bá wá bíbẹ̀ ń àwa máa tíra láti pé ká tiẹ̀ pè tí ọ̀gbẹ́ni Kúnlé Jùláìdì máa ń bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀
Nílùú wa yìí àti ìrí àǹfààní ìjọba níbi tí wọ́n bá ń gbọ́ wa báyìí, ẹ dákun torí tọ́lọ́, ẹ bá wa sọ fún wọn nílùú Ìrẹ́gbà yìí àti ìrí àǹfààní ìjọba rí.
ní ìrẹ́
Ẹgbà Ìrẹ́gbà Ìrẹ́gbà níwájú rẹ̀ ṣáájú.
Ó dà, ó dà,
ẹ láǹfààní láti pè ní ọ̀la lágbára Ọlọ́run gbà tí gómìnà bá wá.
ó dà,
Ẹ bá wa bẹ̀rẹ̀ nípa alẹ́ pè kọ́ mọ́ lọ, ẹ dákun, ẹ bá wa sọ mọ́ ọ̀rọ̀ ẹni jẹ́ wà bá wọn sọ̀rọ̀, ẹ dákun torí tọ́lọ́ pé àkùn wa wo gbogbo bẹ̀.
ó dà, ó dà.
Ọ̀dà.
Àwọn ọ̀gá wa náà.
Ẹ̀kejì wọn tún ni pé kí wọ́n bá rọ́ àwọn alága ìjọba gbára tó fi jẹ́ wípé tí wọ́n bá ń fọ́ ọ̀nà tí wọ́n fi máa lágbára àti máa.
Ẹ ṣe, ajé asáré dókè lọ́hùn-ún, àníṣe tá a fẹ́ jẹ́.
A year in office. Congratulations, Your Excellency. Ṣèyí Mákindé máa pọ́dún kan lóye. Ọpẹ́ ní Fẹlẹ́dùmarè ọba ògo. Ìjọba Ọ̀yọ́ àwa la ní. Omi titun ti rú o, ìgbà tó ti jẹ́. Òṣìṣẹ́ ìjọba ń fò fáyọ̀, òṣìṣẹ́ fẹ̀yìntì wọ́n ń jó. Ijó ẹ̀dá. Oníṣòwò àwọn àgbà òṣìṣẹ́ ọwọ́ ọgbẹ̀yìn wípé Ṣèyí Mákindé ò bàbá lọ. A year in office. Ṣèyí Mákindé ò ti wá ní. Ṣèyí Mákindé ẹ̀kọ́ ìlera ọ̀fẹ́. Ààbò tí yóò yin gẹ́. Owó oṣù òṣìṣẹ́. Corona palliative. Ọkọ mi ní Mákindé. Olúrò jẹ́rọ̀mọ́ sàjàkà ọmọ arẹ́tíwẹ̀ bí òjò ẹ̀ làwọn sójú pòkè agbada ńlá jojú gbẹdẹgẹdẹ. Ẹ kú ayẹyẹ ọdún kan. Ṣèyí Mákindé o. Ẹni tá a tó là á gàn àgàràǹgò dẹ. Ọ̀gá máa báṣẹ́ ẹ lọ́jọ́. Lórúkọ àwọn kábíyèsí àti àwọn òṣìṣẹ́ Àtisbo South LCDA ní Honourable Chief Dr. Ayọ̀ọ́lá Mákẹ́jọ́ Ọlájò Mackenzie, alága Àtisbo South Local Government àgọ́ ààrẹ ló ń kéde kéde ń kéde.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣina,
Ẹ ń bá ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan nípa gbogbo ìlànà ètò ìlera tíjọba ìpínlẹ̀
ọ̀rọ̀ kan lọ ká tó lọ polówó ọjà.
mo dẹ̀ fẹ́ sọ pé ṣẹ́rí, yàtọ̀ sí pé wọ́n ti ṣe isolation center sílẹ̀ ní ìjẹ́ ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo rí i pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ra àwọn ambulance, ọkọ̀ tó máa ń gbé àwọn tó bá ní ó dẹ̀ pọ̀ tí wọ́n ti rà sílẹ̀ fún àwọn èèyàn láti máa lò.
Ọ̀yọ́ ti gbé kalẹ̀. Tó bá láìsàn, ọba aláìsàn àbókù.
Ẹ rí i pé àwọn èèyàn dẹ̀ ti iléeṣẹ́ ètò ìlera wọ́n dẹ̀ ti ń lò, àwọn èèyàn dẹ̀ ti ń rí. Nígbà tí mo rí, mo fi sílẹ̀ pé wo ní ọdún kan péré ní gómìnà ṣáájú ilé, ọdún kan péré.
Àti lálejò.
Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello,
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá sà.
Azeez Ọláyẹmí ló ń pè yín láti Mọ́tìfá Ògbómọ̀ṣọ́.
Mọ́sífà, ẹ káàárọ̀ sá o.
À ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Yes sir. Èwo lẹ fẹ́ dá sínú
Èwo lẹ fẹ́ dá sí o?
Ọlọ́run máa ṣàgbára dọ̀tun.
àwọn ìròyìn tá a kó wá?
Mo kí gómìnà wa, Ọlọ́run jẹ́ kí wọ́n ní àṣeyọrí ayọ̀.
Àmín.
Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni pé lórí ọ̀rọ̀ ìbò Kwara State tẹ́ ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹjọ́ bá wà nílé ẹjọ́, ìjẹ́ Speaker House of Assembly ṣó ní àṣẹ lábẹ́ òfin láti búra fún ẹni tí ilé ẹjọ́ dá láre?
Ọ̀gbẹ́ni Michael Ogunṣina.
Ẹ gbọ́, ọjọ́ yìí sùn lọ́jọ́.
Ẹ ṣe, ẹ ṣe. Tí ẹjọ́ bá wà ní ilé ẹjọ́, tó bá jẹ́ pé títí ọ̀rọ̀ aṣòfin yẹn, legislature ni, kí n kọ́kọ́ sọ fún rán wa létí pé ọ̀rọ̀ ìbò ni à ń sọ níbí báyìí. Ṣẹ̀dẹ̀ rí àwọn tó máa ń gbọ́ ẹjọ́ ìbò, a máa ń pọ̀ ní tribunal. Báyìí báyìí báyìí, gbogbo ẹjọ́ awuyewuye tó súyọ ní gbogbo ìdìbò ní orílẹ̀-èdè ó ti parí pátápátá pátápátá. Gbogbo ẹjọ́ ìbò ó ti parí, tribunal ni o, appeal ni o.
Àdìbò.
Ilé ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin dẹ̀ ni kò lè kọjá appeal court, kò lè dé Supreme Court, appeal ni. So tribunal appeal dẹ̀ tún ni. Tẹ́ bá ti parí yẹn, tẹ́ bá ti bá dé appeal tásílẹ̀ ní ẹni ìjáwé olúborí, òun ló wí ní ìbò tẹ́wọ́ kọ̀ tẹ́ gbé ipò ẹ̀ fún bí ẹni pé ẹ̀ mọ̀ ṣèkà fún ni, ìwà tí ó sì dá ni.
Ṣẹ́ẹ̀ṣì wà bẹ́ẹ̀.
Torí ẹni tó jẹ́ Speaker ilé ìgbìmọ̀ asòfin Kwara State, nǹkan tó fi báṣà rẹ̀ ni wípé ẹni tó jẹ́ candidate APC, òun náà ti lọ àti ó ti lọ ilé ẹjọ́ kò tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n ní reason why táwọn òbí tí ìbúra fún un nìyẹn.
àní báyìí báyìí ẹ báyìí báyìí báyìí, kò sí awuye kankan,
Ẹ ló jẹ́ kí èmi kọ́kọ́ béèrè question tí mo
Kò sí lórí ẹ̀ mọ́.
kò sí awuyewuye kankan lórí ètò ìdìbò mọ́ rárá ní orílẹ̀-èdè yìí.
kọ́kọ́ béèrè yẹn.
Ṣé ó ti yé yín? Ẹ ṣeun o, ẹ ṣeun, adúpẹ́. Nọ́mbà tẹ́ fi lè pè wá òun náà ní 08055009850. Hello. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá.
Orúkọ mi ni Blessed Sanunu Sarumi from Ògbómọ̀ṣọ́.
Yes sir.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, the blessed.
Ẹ káàárọ̀ sà.
Blessed Sabinu sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tèmi pín sí méjì o.
À ń gbọ́ yín sà.
Nípa ti ìrẹ́gbà tẹ́nìkan sọ tán láìpẹ́ yìí.
Yes sir.
Ìrẹ́gbà yẹn wà ní Sùúrùlérè local government, Babala junction ni. Ọ̀nà kan wá láti Ọ̀ṣun, ọ̀kan wá láti Kwara. Tó jẹ́ pé ọ̀nà yẹn ti ẹ̀rọ kò ṣeé gbà rárá, ọ̀nà ńlá dẹ̀ ni. Ẹ dákun, ẹ bá ní sọ fún gómìnà kó bá ní ṣàtúnṣe rẹ̀.
Yes sir.
Ó dáa sá.
Ẹlẹ́ẹ̀kejì, nípa ti schools, àwọn ọmọléèwé.
Yes sir.
Ṣe tààrọ̀ àtọ̀sán yẹn mi ò faramọ́. Tó yẹ ni wípé kò sí school tí ò ní gate mọ́. Irú sanitize kiri tẹ́ ń ṣe yẹn, kí wọ́n gbé sẹ́nu ọ̀nà tí wọ́n bá ti fẹ́ wọlé ìwé, wọ́n máa fọwọ́, wọ́n máa ṣe kiri, wọ́n máa wọlé lọ́kọ̀ọ̀kan, kò máa rọrùn báyẹn díẹ̀. Ọjọ́ mọ̀ràn mi o.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Yes sir. Ẹ ṣé.
Ẹ ṣe.
God bless you.
Amen.
Amen. Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká tún máa fi tó yín létí pé láìpẹ́ láì jìnnà a máa gba àlejò kọmíṣánná fún ètò ìnáwó nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Akínọlá Òjó, lálejò lórí ẹ̀rọ móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS níbí, èyí tí àkànṣe ètò tí a fi ń sàmì ayẹyẹ ọdún kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìá Ṣèyí Mákindé, tí wọ́n dé ipò gómìnà nípínlẹ̀ yìí. Ẹ kò ojú lọ́nà.
Ẹ jẹ́ ká tún mọ̀ sọ fún wọn pé bọ́n ṣe ń gbọ́ wa ní bọ́n ṣe ń wò wá lórí tẹlifíṣàn náà, wọ́n mọ̀ gbọ́ wa láwọn orí rédíò wa bíi Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3, Ajílété FM 92.1, tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ìtàkùn àgbáyé, Facebook ní, Twitter ní, Instagram ní, àwa bẹ́ẹ̀ ẹ kétékété lẹ́ẹ̀mọ́ gbọ́ wa.
Lórí tẹlifíṣàn FM 98.5, Ajílété FM, rédíò gbogbo ẹ̀ pátá lẹ́yìn tí máa gbọ́ wa.
Bó ṣe láti ilẹ̀ òkèèrè ní, tẹ́ ẹ bá ti lọ sí www.bcos/listen, kétékété lẹ́ẹ̀mọ́ gbọ́ wa. Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tí ń pè wá sà.
Ẹ káàárọ̀ sà.
Ọlákúnlé Òjò lórúkọ mi láti Lọ́ra.
Láti lọ rà. Ẹ káàárọ̀ sà, èwo lẹ fẹ́ dá sí nínú àwọn kókó tá a ti wá?
Ẹ káàárọ̀. Mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tí wọ́n ṣe wọ́n kù tọ́jú àwọn ará Ọ̀yọ́ State o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, ó ṣe tẹ́lẹ̀ àkọ́kọ́, ẹ̀wọ́n tún tẹ̀ kejì lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn èèyàn wa tó ń complain pé bí ìkíní ò tí ì dọ́dọ̀ wọn, kí wọ́n ní sùúrù. Nígbà kan fọdún mẹ́.
Ee, ah, hello.
Ee, rèbété tẹ bá ní àǹfààní ẹ.
Ọlọ́run
Ok, ó ṣe
Hello.
tí ò dé ní òde.
wà bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín.
Ibi tí táwọn kan fọdún 8 bàjẹ́, wọn ò ní fọdún kan ṣoṣo tó ṣe tó káwọn èèyàn ní sùúrù kan balẹ̀.
Ó dáa.
Kò ní bàjẹ́ o, gómìnà wo ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmín o.
Lákúnlé Òjò lórúkọ mi láti Lọ́ra.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé.
08055009850.
Tàbí 09025 038006.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà o, orúkọ yín àti ẹ ti ń pè wá sà.
Johnson Látàdó Àwáyé ni o.
Ẹ káàárọ̀ sà o, èwo lẹ fẹ́ dá sí nínú àwọn kókó ìròyìn tá a kó wá?
Àkó ètò afẹ́ kí gómìnà wa kú ọdún kan lórí orí oyè.
Ẹ sanwó òpolówó ọjà.
Wọ́n pẹ́ fún wa.
Ẹ wá ẹ máa bọ̀ nílé iṣẹ́ wa kẹ́ ẹ wá kí gómìnà kẹ́ ẹ wá kí.
Ẹ mọ̀ bọ́ iléeṣẹ́ wa kẹ́ wá polówó.
Tó wọ́n ní àwọn Yorùbá ní tí ilé bá ń jó tó lè ń jà, ẹni bí ń pa ò ní dákẹ́. À ń bẹ gómìnà wa, iná wa ti pé ọdún 2 nílùú Adó Àwáyè tí a ti rí nẹ́gbẹ̀yìn, tí wọ́n dákun kí wọ́n bá wa ṣe àtúnṣe lórí rẹ̀ o.
Ọ̀dà ẹ ṣé.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun, bí a ṣe rí ẹ.
Ẹ dákun, ẹ ṣeun.
Ó dà sà, ẹ ṣeun, bí a ṣe lè rí ọ̀kan àbí méjì mú sí.
08055009850.
Hello.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ kẹ́rọ̀, àkúṣe o.
Yes sir. Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá o.
Ezekiel Babámidé láti wàjọ wà ní Gànà ni.
Ìwà àjọ wa, ẹ káàárọ̀ sà.
Gànà.
Ẹ rẹ sọ.
Yes sir.
Oh yes. Àkúṣe o.
Yes sir.
Yes sir.
Mo kí ọ̀gbẹ́ni Amọ̀tẹ́kùn Ògúnṣìn.
Èmi náà kì í sà, bàbá wa Ezekiel, mo kì í sà.
Àti wọn, wọ́n kú iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n sì kú ọgbọ́n làákàyè wọn ò ní jọba.
Yes sir. Àmín.
Àmín.
Pápápá bàbá wa.
Ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ ti Kwara State yẹn lèmi fẹ́ dá sí.
Yes sir.
Pápápá sà.
Ṣẹ́rí ohun tó ń ṣẹlẹ̀ bẹ̀ ni wípé a ti rí ohun tó ń ṣẹlẹ̀, kò sí ohun méjì tó dẹ̀ ń ṣẹlẹ̀ ju wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n ń lo òṣèlú wọ inú ìjọba ara wa. Ẹ̀tọ́ ńgbà tí ò ti sẹ́jọ́ kankan ní kóòtù mọ́, ẹ̀tọ́ ni láti jẹ́ pé kí wọ́n búra fún wọn, ṣùgbọ́n gbò bá yá, mo mọ̀ wípé àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n náà ní orílẹ̀-èdè wọ́n rà.
Ẹ ṣeun, adúpẹ́.
Ó dá sà.
A ní ìrìjù báyìí lọ lórí ètò EletiOfe fún tòní, àsìkò wa ti lọ. Ọ̀gbẹ́ni Michael Ògúnṣínà, ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé o, máa yín aráalé, máa bá yín jẹ kéèkì yín títí bẹ́ẹ̀dì birthday kan yìí.
Ẹ bá wọn jẹ́ sọ́mú.
Máa jẹ́ lórúkọ yín.
Ẹ ti gbàgbé, ó dáa.
Èmi á jẹ ti tèmi.
Ó dáa.
Ẹ má gbàgbé wípé a ó gba àlejò kọmíṣánná fẹ́tò ìnáwó nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Akínọlá Òjó, lórí ẹ̀rọ móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS láìpẹ́
Kọmíṣánná.
Àti rédíò àgbègbè.
yìí àti rédíò àti gbogbo ìkànnì pátá tẹ̀tí lè gbọ́ iléeṣẹ́ wa BCOS.
Torí náà ẹ fílẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀.
Bùnmi Elégbèdé lórúkọ tèmi tí mo ní ká fi rí àtayọ̀ ká fi pàdé.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ láwọn tó pàdé.
Táyọ̀ Táyọ̀.
Yá lọ kólù.
Ó yá.
Ará ìlú, kí lẹ fẹ́ máa gbọ́? Elétí Ọ̀fẹ́. Olúyọ̀lé FM 98.5. Olúyọ̀lé FM 98.5. 98.5 FM. Oh yeah. 98.5 FM.
This is the place to be with the radio experience.
If you're looking for the best in news, sports and entertainment.
You're still on to Oluyole 98.5 FM, and many thanks for staying with us. Any moment from now, we shall be hooking up to our TV studio for a live transmission of a special interview with the Honorable Commissioner for Finance in Oyo State, Mr. Akinola Ojo, in BCOS's continued commemoration of 365 days in office of His Excellency, the Executive Governor of Oyo State, Engineer Abiodun Oluwaseyi Makinde. Stay tuned.
98.5 FM. Oh yeah. 98.5 FM.
The time is 9 o'clock from Oluyole 98.5 FM.